Bá sí ń bíbà àwọn èèyàn rẹ tó bá wà nígbà kan mọ bọ́ ọjọ́ tiẹ̀ sínú ìwé kọjú kan lára. Ṣé rí ó dàpá ti yanjú yìí wá ti yanjú mẹ́kà sí òbí kàrú yìí. Point number 2 tí mo fẹ́ yanjú. Ṣé rí kò sábúrú nu kí gbogbo wa lè kéwọ́n bìkan náà bàbá àmọ́ mọ̀fà máa ń sọ. Wọ́n ní akí Sheikh Adam, akí Alhaji Àgbà, akí baba Lágbàjá, akí baba Àgbàrí Doma, akí àwọn tí ò kéwọ́n gbogbo ń ta kàkálẹ̀ yìí tẹ̀sí tó kẹ́ mọ́ pé wọ́n láfa. Ẹlòmíì kéwù tiẹ̀ ń gánà náà mọ̀ náà. Àfáàsì ni tó sì yanjú. Àmọ́ kí la fẹ́ mú ló ń bẹ̀ ni pé gbogbo èèyàn tó bá ké lọ́dọ̀ àfáà ló lè gbáfà rẹ̀ ga. Àmọ́ èèyàn máa ń lo ládàbí. Ò ní pa àfáà rẹ̀ bóró tó fi wá downgrade àfáà ẹlòmíì. Ìyún là nígbà. Gbogbo tó bá ti ń sọ pé ó fẹ́ gbé àfáà rẹ̀ ga tó fi wá tẹ àfáà tó wa mọ́lẹ̀, àní ṣe kí ni? Ànígbà.
Innal kamala bi ardina ujubatun.
Abá Muhammad Bashir, inú mi bàjẹ́ pẹ̀lú microphone tó kù yìí. Àmọ́ inú mi ò tún bàjẹ́. Mo mú fídíò mẹ́fà oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ wá. Èyí tí Sheikh Adam sọ fúnra wọn, mo fẹ́ play rẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú microphone ni. Àmọ́ tá a ṣe nísìnyí pé gbogbo fídíò náà à ń pariwo àti báyìí, á wà post gbogbo ẹ̀ sáyé. Nítorí àníyíká yẹn ń béèrè pé kémi padà lọ. Ìwọ rèé ìjọ tó wọ Facebook, àmọ́ bóyá wọ Facebook.
La ilaha illallah.
Àwọn Sheikh Imran Eleha ló kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n wá bí ọ pé kílé tó ń ṣe rádaràdá báyìí, olówó náà fẹ́ hàn ní. Àmọ́ bó ṣe bá dé níwà ní ìkáyé. Ìwọ lọ̀rọ̀ òye. Àmọ́ tó bá yẹ pé o ti wà ní láìpù báyìí, tó bá sì tì yóò kàn ọ́ lára, ó sì kẹ́kọ̀ọ́. Kò sí ègún bẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. A mú àwọn ẹ̀rí wá látọ̀dọ̀rọ̀ tí Sheikh Adam sọ fúnra wọn, tí ò sí pé a sọ pé lọ mú assignment àbí kíní kan, a mú fídíò náà wá, a post ẹ̀. Ìkejì ń bẹ̀, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà fún Abu Mọ̀rídíyà, àfáwọn oníyàwó mẹ́ta.
Àmín.
Bá ṣàlékún àlàáfíà fún wọn, bá gbé wọn dìde padà. Àwọn tó dúró ti ṣe Ọlọ́run pátápátá. Wọ́n gbéṣẹ́ kan dìde láìpẹ́ yìí. Wọ́n pe Professor Justice Sai, wọ́n ní kó wá sọ̀rọ̀ Alhaji Àgbà. Wọ́n pe Sheikh Imran Eleha ní interview ni o, wọ́n ní kó wá sọ̀rọ̀ Sheikh Adam. Àkọ́kọ́ ni pé Jákèmẹ́lì tí wàhálà rẹ̀ pọ̀ yìí, ó mọ Sheikh Adam rárá o, torí ò kéwú lọ́dọ̀ wọn. Ìyìn lérò pé ojókòó tí wọ́n gbọ́ wà sí wọn gẹ́rí. O kò gbá clinton pé èmi náà fẹ́ hàn ó ní Sheikh Adam tó tajà lóòótọ́, Sheikh Adam tó tajà, Sheikh Kamaludin náà tó tajà, kódà bàbá Mahad nìbàdàn, bàbá tó tajà. Gbogbo àwọn taka bàbá àgbárí gìdó mà tá a bá wọnú orin wọn lónìí ní orin tọkọ fàlàjì àgbà la ilaha illallah, ẹ̀ nífẹ̀ẹ́ ká dákẹ́ mọ́. Gbogbo àwọn àgbààgbà yìí láyé kankan náà tó tajà. Àwa tá à ń sọ̀rọ̀ yìí nísìnyí, ṣé éèjì wa ló dé gbogbo ta ti ní láyé ni? Oní kinní kan tó tajà, ṣé àwa dá sàlátù kalẹ̀ tá à ń ta àwọn èèyàn pé kọ́ mọ mú owó àsàlátù wa ni? Àánú Alhaji Àgbà kọjá báwọn owó gba bára.
Inna fi haqqi rijalan.
Àgbà bára bàbá.
Rasulillahi bala.
Sheikh Imran Eleha, Abu Mọ̀rídíyà wa ń bi wọ́n pé kí ni àlákọ̀ tí ń bẹ láàrin Alhaji Àgbà àti Sheikh Adam, wọ́n wá yanjú ẹ̀. Àwọn tí wọ́n kí lọ́dọ̀ Sheikh Adam ní tán gbé ọ̀dọ̀ wọn, tán jẹun wọn, tí wọ́n bá wọn sọ̀rọ̀ one on one. Sheikh Imran Eleha ní tá a bá ní parọ́ o, ní post video náà. Bàbá Alhaji Àgbà wọ́n ti di àgbà àfà síwájú kí Sheikh Adam tó yọrí rárá. Ẹ kó tọ̀rọ̀ mi o, bọ́yẹ sọnù o. Wọ́n ní kódà gáàpù tó wà láàrin wọn, gáàpù bàbá sí ọmọ, àáfà sí ọmọ kéwú, ó di méjì. Wọ́n ní kódà bí àwọn ọmọ kéwú, bí mo ti wà yìí nísìn, níjọ́ ní a lọ síbi àdúrà kan tí bàbá wa Ṣáfì Àlàyé ṣe. Sheikh Tauban wá wá bẹ́ẹ̀, Adam Alilori. Ah, mo ti máa ń rí bàbá yìí tí pé àmọ́ yìí ń bà wọ́n lọ́wọ́ rí. Ẹ wo ìdáná tí ẹ̀ ń jẹ́ pé ó yẹ kí n bà wọ́n lọ́wọ́. Ah, bàbá dáadáa ni bàbá yìí, ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run. Mo wá súnmọ́ wọn, káwọn kúnlẹ̀, afẹ́ bà yín lọ́wọ́ ni. Ah, wọ́n á bà mí lọ́wọ́. Kódà wọ́n tún ṣàwàdà pẹ̀lú mi jọ́nà lọ́hùn. Ah, wọ́n ní gbogbo àwọn tó wà lẹ́yìn náà ló fẹ́ bá ọwọ́ da. Ìgbà tí ìwọ ti bọ́, ó ti di sílísàlà náà nù, mo bà wọ́n lọ́wọ́ lọ. Ẹ̀rí nǹkan bá ní. Ọmọdé ní máa ń jẹ̀ràn àti bàgbà lọ́wọ́. Bàbá lọ àsọ̀rù ní ìsìn tábà parí, gbogbo ọmọ ìsọ̀pẹ́ afẹ́ dùn afẹ́ bá kí ni Alhaji Àgbà lọ́wọ́, ó wà ní rẹ́kọ̀d, kódà ẹlòmíì ò bá wọn ya fọ́tò.
Sheikh Adam wá ń jẹ̀rán pé bàbá tó tóbi tí gbogbo ayé ń kígbe yìí, bí n bá tẹ̀rí ba lọ́wọ́ kọ́lọ̀ kádàrá kí n bá sọ̀rọ̀. Ẹ̀yin ńlá káyẹ̀ mọ́ bá a fọpọlọ gbọ́ ọ̀rọ̀ yìí lọ o, kẹ́ ẹ mọ wo, kẹ́ ẹ wo distance tó ń bẹ láàrin Sheikh Adam àtàlájà àgbà. A sì fi tàbùkù Sheikh Adam. À ń sọ níjọ́ ta kọ́ bẹ̀rẹ̀ program pé gbogbo ẹni tó bá rin ojú ọ̀nà mímọ́, Ọlọ́run yóò dá fún ọ̀rẹ́ mi Sheikh Abdulaziz Atakawi. Ó ṣàlàyé ọ̀rọ̀ Sheikh Adam púpọ̀, kódà tó fi dé lùnàrú ipa ribiribi tí bàbá kó ń bẹ̀, kò sí ẹni náà. Ọlọ́ba àkẹ́ àgbáyé, wọ́n polongo Sheikh Adam tí wọ́n fi kú ni.
Àmín. Allah.
Òkè níwọ̀n tí ò sẹ́ni tó kọ́ tó lè pèèyàn ní kíbílà tó láàyè. Nígbà táfà Adéwọlù kọrin pé kíbílà, kò sẹ́ni tó jiyàn, bàbá àgbáyé ló kọ́kọ́ pè wọ́n bẹ́ẹ̀. Àfẹ́ gbàsìkò ní ẹ̀gbọ́n tí bàbá ó tí bàbá wa Sheikh Oníwàásí àgbáyé fi kì wọ́n hùn, ó kì í ju orin ẹsẹ̀ 100 lẹ́lòmíì tó kọ tó fi ń kí Sheikh Adam lọ.
Ah ah.
Gbogbo ọ̀rọ̀ ló parí síbẹ̀. Ẹ ṣáwọn èèyàn ń tẹ̀lé mi rárá báyìí? Sheikh Adam wá rí Alhaji àgbà níbi tí wọ́n ti gbé àgé tán lọ fi sáré. Tí má gbọ́ ìtàn náà yé bí Sheikh Imran ṣe sọ ọ̀rọ̀ yìí sì ní àwa ti gbọ́ lẹ́nu bàbá Oníwàásí àgbáyé tẹ́lẹ̀. Kódà mò ń wá fídíò náà rí lèèyàn kan wá sọ pé Sheikh Imran náà sọ la fi sọ pé wàrísù sídìkọ̀ ní ṣe kí n sọ̀dún kí mọ́jà. Àwa jogún òdodo lọ́tọ̀dọ̀ àwọn àfọ olódodo ni. Ẹ ní bá irọ́ nínú ọ̀rọ̀ tiwa, bọ́rọ̀ bá ṣe rí làwọn ọmọ sọ. Bàbá Oníwàásí àgbáyé ti sọ tẹ́lẹ̀, àwa gbọ́ lẹ́nu. Nígbà tí wọ́n wá ń gbé àgé bọ̀ gẹ́gẹ́ bí ọmọ kékeré sàgbàlagbà, ọmọ kéwú sí àáfà, ọmọ sí bàbá, Sheikh Adam wá lọ bá bàbá Alhaji àgbà pé wọ́n fẹ́ bá wọn gbàgé. Ẹ máa gbọ́n tí Sheikh Imran sọ wọn á Alhaji àgbà gẹ́gẹ́ bí ẹni tó pé àwọn máa ń tẹ̀lé jẹ́jẹ́ ni bàbá tí ó rọ ọmọ kéwú tí wọ́n pọ̀ ọmọ kéwú lé. Bàbá ìmáàmù lọ́rin ò ní kọ́lọ̀ ń bá aṣọ wọn, kọ́lọ̀ ń bá jẹ́kẹ́mi bàbá gùn sí dáadáa, bàbá dáadáa. Ọmọ kéwú Alhaji àgbà ni wọ́n tí ò rújú. Tó bá wo Ansarul Islam wá báyìí, bàbá Alhaji àgbà ó dìde ni.
Allahu akbar.
Bàbá ò wá gbé àgé fún Sheikh Adam. Rárá rárá, akáwọn ẹ dákun mú, ẹ dákun, aago tó báwò báyìí, aago tó báwò. Alhaji àgbà wa ní à báyìí báyìí láago tó bí kíyàn mú àpẹẹrẹ pé Azuri ti wọlé tán. Sheikh Adam wá sáré lọlé, wọ́n wá lọ wo aago, wọ́n á rí pé tí bàbá sọ láì de aago sọ́wọ́ ó ṣe déédé. Wọ́n ní Sheikh Adam ní à ó tún wá kún ìdùnnú àwọn.
La ilaha illallah. Ah ah.
Ẹ mọ gbọ́ ọ̀rọ̀ o, kò tún wá mọ níbẹ̀. Wọ́n ní Sheikh Adam tún sọ débi pé ó wu àwọn káwọn kéwú lọ́dọ̀ Alhaji àgbà ní full time ọmọ kéwú. Nítorí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ a sọ pé ọ̀rọ̀ tá a bá sọ ó ní receipt. Wá sí Alhaji àgbà ń bẹ tá a post tálhaji àgbà ní ó wá bọ́yì sọ́ńbẹ̀ ni o, àwọn ò tó lo ó fún Sheikh Adam kọ́lọ̀ foríjì wa pé ó wá báwọn ọ̀rẹ́ rẹ̀. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi?
Na'am.
Tó jẹ́ bàbá kóòkagì. Nítorí fídíò tá a post náà, kọ́lọ̀ ń bá lọ́ra ẹ̀mí bàbá Mudirul Markaz, kọ́lọ̀ ń bá jogún àlàáfíà pípé fún wọn.
Àmín.
Àyè náà ọlọ́mọdé ó dàrú kíbílámọ̀ náà nù. Bàbá Mudirul Markaz ń sọ pé bàbá kóòkagì àti Sheikh Adam ọ̀rẹ́ kò rísíkòsù ni wọ́n, kódà ọjọ́ orí kan náà ni wọ́n lẹ́nu Mudirul Markaz nù. Torí níparí ètò yìí, èmi fẹ́ bi Jackman lù lọ́rọ̀ kan pé ṣé tó ń bẹ́nu tíra Sheikh Adam àti ọ̀rọ̀ wọn ṣé ká dàánú ká máa tẹ̀lé ọ̀rọ̀ tiẹ̀?
Ah ah.
Ìdáhùn kan náà ni, kò nídìí àlàyé, yes, no. Nítorí gbogbo tó ń sọ nísìnyí ó kálàfà tí bàbá kọ sínú tíra, ó sì kálàfà gbogbo tí wọ́n sọ. Bàbá Mudiru Markaz ló sọ̀rọ̀ yìí. Wọ́n wá ṣàlàyé tó rà ní ìkàyé ní rọ́là ń pa bàbá Mudiru Markaz tó ní Ọlọ́run nípa bàbá báyìí.
Àmín.
Ọlọ́run ó fún wọn lálàáfíà, yóò gbé wọn dìde tí wọ́n bọ́ ṣe ń ṣe arákà tẹ́lẹ̀ yóò tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ zalika ala Allah bi aziz. Ọlọ́run náà ló ṣe débi tó déhùn. Bàbá Mudiru Markaz wa ní Sheikh Apo Kagi ni bàbá tọ̀ lọ báwọn fẹ́ dálé kéwúlẹ̀. Wọ́n ní à bọ́ ṣe sọ̀rọ̀ wọn níbi fídíò nípa Ádámọ̀, èmi ṣẹ̀ṣẹ̀ ń tù ú jọ ni níbi táfà mi fi mí sí, àmọ́ yín fún wọn léyàn kan tó jẹ́ bàbá Sọláhùdíìnì tá à ń kọrin lẹ́ẹ̀kan pé jí iná bí mísìlì yìí, bàbá tó pé gbogbo èdè kọ́mọ́délù kan ni ntọ́lọ̀ fáwọn nù kí ó wáyé wọn bóódì.
Ah ah.
Àwọn la ní àzàt 1940 wọ́n kọ articles ní magazine ní Sudan. Ẹni bá nídìí àkọọ́lẹ̀ náà á post ẹ̀. Ìwọ tó ló lọ jámíà gan, tó jámíà ò bá yanjú ò ní lè yanjú lárúbá tó wà ń bẹ.
La ilaha illallah.
Ká tó wá ní ìwọ tó lọ.
Ká tó wá níwọ̀ tó lọ tó parí jù dádì lọ tó dàfà lásàlátù.
Kọ́rọ̀ mọ́ yà káàkiri àbá wa dáadáa.
Nítorí àsìkò.
Wọ́n wá ní ń fún wọn léyìn kan tẹ́ pé bó ṣe gbádùn mi tó bẹ́ẹ̀ náà ló gbádùn òun náà. Wọ́n wá fún wọn ní bàbá Salahuddin Léla.
Rahimahullahu ta'ala.
Ọ̀rọ̀ tí ò látakò. Nígbà táfà àgẹ̀rí ibùdó ní anífa aslu marakizi ilmin wala tu'anid huwa Sheikh Tajul Adab. Àfọwọ́ ààbò tó yanjú rẹ̀ kọ́lọ̀ máa kẹ́wọ̀n.
Àmín.
Ó ní gbogbo ìpìlẹ̀ markaz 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 ló fi di marakizi o. Ó ní gbogbo ìpìlẹ̀ markaz mímọ̀ má ṣàtakò ẹgbọ́, má ṣàtakò ìpìlẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá yìí o, Sheikh Tajul Adab ni.
Láwọn fọmọ kí n sọ́dọ̀ yín bẹ́ẹ̀ nídìí àwọn nídìí nọ́mbà yín.
Èèyàn kan láwọn nídìí nọ́mbà yín.
Inna fil haqqi rijala.
Àbámọ́ ò ní bínú nípa ọ̀rọ̀ náà ń kàm lára àti jánẹ́sì púpọ̀ o.
Tọ̀ èmi náà sì kú nǹkan wá.
Wọ́n wá fún wọn ní bàbá Léèlá, wọ́n wá pilẹ̀ mọ́ríkàsì papọ̀. Àsìkò tí bàbá Léèlá kúrò, àwọn òwò ni bàbá Léèlá kọ́ gan aka Sheikh Zuglulu mọ́ wọn. Sheikh Zuglulu ní bẹ̀rẹ̀ tafsir. Mo ń sọ kí ní kàmí má wo ọjọ́ orí o, ọmọ àgbàlagbà la wa. Bàbá tó bí èmi, wọ́n jẹ́ Hamid ní Mahdi bàbá Alájà àgbà, ilé kéwú tí Alájà àgbà jogún lọ́dọ̀ àfa àwọn àfa àgbà Azumuratul Adabiyyatul Kamaliya, bàbá tèmi ṣe principal ń bẹ̀ fáwọn èèyàn ọdún kan tó lọ Cairo.
Allah.
O lè mọ̀ pé ọmọ àgbàlagbà ló sọ̀rọ̀ kan ṣe níta bá sọ ọ̀rọ̀ tó lẹ́rìí ni. Màmá tó bí mi ọ̀dọ̀ Sheikh Sọfíyùlá náà gbé dàgbà, bàbá mufti ẹlẹ́kẹta kọ́nù náà gbé dàgbà. A tún fi àlùbáríkà gbogbo àwọn mufti tó ti jẹ, a tún fi tọrọ bá ṣe ń bá program yìí lọ àkánjú. Bàbá Alájí àgbà ṣẹ́ni ìjámọ̀nà Ọlọ́run bẹ lára bàbá ọba Ìlọrin púpọ̀. Ẹ̀dá ẹja ṣiṣẹ́ o, ó kù kan, ó kù kan. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha.
Wala hawla wala quwwata illa billah.
Mo jókòó, mo wo gbogbo àwọn tí bàbá yàn mufti tó fi dé bàbá Suleiman Farouk Gaufu Zaman.
Hafidhahullah.
Ìwọ tó bá gbà ló gbà, wá gbà.
001.
Àwa gbà pé Gaufu ni bàbá látọdún yìí. Bó ṣe fẹnu bà wọ́n jẹ́ tó wọn wò.
Ọlọ́run tó ń gbé wọn ga sí.
Alájà àgbà ẹni Ọlọ́run tó yanjú, bàbá kó kági ẹni Ọlọ́run tó yanjú. Ẹ máa wò nǹkan o, gbogbo àwọn tí bàbá ọba ló lọrin yàn, alájà àgbà wọ́n yanjú níbi ìjẹni Ọlọ́run. Kò nídìí ká máa sọ kàrámọ̀ fún wọn títí ojú ohun tí wọn náà mọ̀ ó tó. Níbi ìmọ̀ kò sí kí a ké Kùránì ní gbogbo ọ̀nà tí yẹn ń gbà ké Kùránì nígbà tó ju àwọn èèyàn tí ì tó tíra ọ̀dọ̀ alájà àgbà láti kọ́kọ́ ni.
Allahu akbar.
Ẹ wò jámọ̀nà Ọlọ́run. Ibi tí ìjẹ́wàlí alájà àgbà wa tóbi dé, àwọn náà júwe Sheikh Suleiman Farouk fún wa. Lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá àgbà yára kó yí ọ sí.
Allahu hayyakum.
Àwọn ò ní sí nínú ẹni tí ó dìtẹ̀, kò sí ìtẹ̀lẹ́fi kan Sheikh Suleiman Farouk láyé táwa dàbí yóò gbà. Alájà àgbà ọ̀rọ̀ bí ọ̀rọ̀ anábì ńláyà tí kò nílà wà àwọn ẹni Ọlọ́run. Ọ̀rọ̀ mélòó làlájà àgbà mọ́ sọ náà tẹ́lẹ̀ tí wọ́n tún wá wí tí wọ́n wí kú. Kódà bí wọ́n yàn bá ń bá alájà àgbà rọ́ wà sí tó bá wí tí wọ́n wí wọ́n ní ìwé báwọn. Èèyàn ń bọ̀ ní èjì tí bàbá ń bọ̀ òun tí Sheikh Suleiman ń bọ̀ pẹ̀lú gbogbo àwọn tọ́rájì wọn, alájà àgbà sì dìde nulẹ̀.
La ilaha illallah.
Wọ́n tún wá ṣe wá sí láyé mi, wọ́n fi wọ́n lélẹ̀. Ẹ dákun, Sheikh Suleiman Farouk ó wàá sọ fún mi pé bàbá náà ò ń ṣe ẹni Ọlọ́run. Ẹni Ọlọ́run ní dẹni Ọlọ́run mọ́. Ó ti yí àwọn sí tẹ́bá lọ wo wá sí táwọn náà ṣe pé ah bàbá yìí fi lé mi lọ́lẹ̀ ipò tí bàbá yìí dé. Àwọn sọ̀rọ̀ kan jẹ́ náà, wọ́n ní bàbá tí ò wé láwà ní ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ wé, tó bá wé láwà ní yóò yíwọ́. Bàbá tí ò wé láwà ní yóò yíwọ́.
Tọmọ rẹ̀ bá wé
Kò í ṣe fáàrí. Ipò tí bàbá tí wọ́n wà ládàbíyà tí nǹkan bá ń ta bá dàbíyà táwọn ò bá lè jáde ayọ́ máa lẹ́nu. Bàbá ọkọ̀ òkàgì wọ́n wá jìnnànú kéwú bóódì wàlíyọ̀ Ọlọ́run tún làwọn náà. Àwọn kàràmọ́ tí wọ́n ń bẹ lọ́wọ́ wa. Ó wá kan Sheikh Sọfíyùlá, la ilaha illallah, bàbá láṣìírí.
Wa shaykhi Safiyullahi khayru khalifati.
Ah, ìlówó ìbámu ọ̀nà.
Wa sirru lil ajdadi inna bihi sirna.
Ah, ẹni Ọlọ́run, ọmọ àwọn ẹni Ọlọ́run, ẹ bá wọn tó bòde lára Sheikh Sọfíyùlá ní dáadáa. Ká máa lọ àwọn àgbàlagbà àgbàlagbà, ewu bàbá KSK.
Hafidhahullah.
La ilaha illallah, bàbá tó yanjú, ẹni Ọlọ́run làwọn náà.
Wọ́n wá tún jókòó, ẹ wo iye ọdún tí kò fi sí mufti. Ẹ wá wò jámọ̀nà Ọlọ́run. Nígbà tí jámọ̀nà Ọlọ́run ó dé, wọ́n wá yan Sheikh Suleiman Farouk Oníkíjìpá.
Hafizahullah wa
Ọ̀rọ̀ alájà àgbà wá ṣe.
Allah.
Bí wọ́n bá jó ní tẹ̀sùbà, sá tẹ̀sùbà kó sọ pé òpàdé Sheikh Suleiman lójú rìn. Á sọ pé kí ló ń sá?
Ṣàkúsà.
Sheikh Suleiman tó tí wọ́n dá àfa àgbà mọ̀, àfa àgbà Sheikh Tajul Adabi dá wọn mọ̀.
La ilaha illallah.
Gbogbo ẹni bá dá àfa àgbà mọ̀, tó dá Ọlọ́run mọ̀, mọ̀ gbọ́, tó dá Ọlọ́run mọ̀ bí Sheikh Suleiman ṣe dá mọ̀, tó dá ànábì mọ̀. Bẹ́ẹ̀ ò bá dá ànábì mọ̀, kíyàn ti wí nǹkan sẹ́yìn. Níta sọ pé kíyàn jáde nù, Sheikh Suleiman international man làwọn, wọ́n jáde wọ́n rí nǹkan ni. Àwọn kọ́lá àfa àgbà alákọ̀ọ́kọ́ tí ó kọ́rọ̀ jẹ, kò dín kankan kù. Lẹ́nìkan jáde pé ó dín wọn kù, wọ́n ṣe kọ́rọ̀ jẹ, kò dín kankan kù lára wọn, ó bu ìkún wọn ni. Báwọn ẹni ire tí ṣe nu ni.
Allah.
Ẹ wò jámọ̀nà Ọlọ́run, bàbá ọba Ọlọ́run wá mú wọn. Bí yẹn bá dá Ọlọ́run mọ̀ bí Sheikh Suleiman ṣe dá mọ̀, tó dá nàbí mọ̀, tó wá dá kódà wọn hubbu salihin kì í ṣe nǹkan kékeré lọ́dọ̀ àwọn afá, kò fẹ́ràn àwọn ẹni ire.
Ọlọ́run kò nífẹ̀ẹ́ wọn.
Alẹ́ àfa àgbà dá Sheikh Suleiman mọ̀, Sheikh Suleiman dá àfa àgbà mọ̀. Ẹni Ọlọ́run tààrà. Afàlùbáríkà gbogbo àwọn bàbá mufti mẹ́rẹ̀ẹ̀rin yìí, bàbá Sheikh Suleiman lágbára Ọlọ́run, tẹ bá lo 100 kún ìtẹ lòyìn náà, àgbọ̀n gbádùn yìí lọ ni.
Insha Allah.
Bàbá tí ó tukúra ní tinú yìí wọn dùn. Afàlùbáríkà àwọn tọrọ Ọlọ́run níjà sísọ lórí ọ̀rọ̀ yìí.
Àmín.
Ibi tí mo gbọ́rọ̀ dé,
Ọkàn ìyá lóbe wọn.
bàbá Mudir Markaz wa ṣàlàyé, ìwọ wá ní ìtàn tẹ̀mí sọ òrí bẹ́ẹ̀, á post fídíò náà. Àbí ibi tí mo wà náà kọ́nu.
Ibẹ̀ náà ni, ibẹ̀ náà ni.
Sheikh Daoud Eleha tó ń jẹ́ ẹ̀gbọ́n fún Sheikh Imran Eleha, fídíò tí wọ́n náà tẹ̀ wá lọ́wọ́. Kí náà sọ nípa Alhaji Àgbà? Kí náà sọ nípa dídá Markaz sílẹ̀? Á post ẹ̀. Sheikh Zuglulu fúnra wọn nígbà tó pàdé bàbá Alhaji Àgbà ní kòmọ̀ kan, kí náà sọ? Á post ẹ̀ tí gbogbo ayé ó gbọ́.
Insha Allah.
Ẹni tó bá wá jẹ́ aṣọ pé àwọn ò ní bú èbú bá a kò fẹ́ káyé mọ̀ pé Jákèmálì yìí kò ń ṣe ẹni tó yẹ kẹ́ ẹ máa tẹ̀lé.
Kò sí ìbílẹ̀.
Ṣẹ́ni ẹlòmíì sì mọ̀ o, wọ́n ń tàn ní o, wọ́n ń tàn ní o. Wọ́n lòún fi bàbá Lágége jẹun. Wàláhì, ìfẹ́ Alhaji Àgbà táwa ní lásán láì jẹ́ pé a jáde báyìí ó tó wa, àárà náà Ọlọ́run gbà.
Allahu Akbar.
Ẹlẹ́sìn sáwọn èèyàn ń tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ni.
So ìyún ká kúrò lórí ẹ̀ nígbà tó pé àti ní àǹfààní àti fi máikrófóònù play ẹ̀ka ṣàlàyé Buhari lórí. Pọ́ìntì kẹta tí mo fẹ́ yanjú òun ni pé Jackman, mo sọ̀rọ̀ kan, kódà bí àwọn tó súnmọ́ tí wọ́n bá lè ràn ọ́ lọ́wọ́, tí mo bá mọ àwọn tí wọ́n ní chẹ́ńjì lọ́wọ́ nínú àdàbíyà tọ́lọ́mọba ní kọ́ mọ̀ tẹ̀lé wa, kọ́ kọ́ńtáàtì mi, a nídìí àti dáwó jọ. Bó ṣe jáàmì àtúlẹ̀ hikma, á bẹ̀ wọ́n pé àwẹ̀ yóò ní sàtífíkẹ́tì tànàwí lóòótọ́ o tó lè fi wọlé, àmọ́ ẹ dákun,
Bá wa gbà á.
ẹ bá wa gbà á.
Alhaji Àgbà.
Sunday level á máa wá ṣe lẹ́sìn fún nílé. Ìmọ̀ kankan tó yé Jackman lò sí lẹ́yìn tó bá ti há sórí tó ń kà ní.
Sọ yìí bù sọ yìí.
Àwọn oníbàlágà wọ́n ń pè kíní kan nínú ẹ̀kọ́, wọ́n ní takidu dhammi bima yushbihul madh.
Tọ́.
Ẹ̀kọ́ kan ni nínú ilmul balaga. Wallahi kò yé Jackman sí bó tilẹ̀ kó ma. Bí èèyàn bá fẹ́ yin èèyàn, ó ronú dáadáa pé ìgbà míì wà ó fẹ́ yin èèyàn ní, wallahi èébú ló ń bú, èébú ló ń bú. À ń bọ̀ sọ̀rọ̀ pé oníkọ́mọ́fà kan wá tí ò ní tí ó tó tí wọ́n mọ̀ nílẹ̀ Lárúbáwá, kọ́mọ́fà kan wá tó kọ tíra tó Sheikh Adam, kọ́mọ́fà kan wá tó mọ kéwù rẹ̀ yanjú bíi Sheikh Zuglul. A ṣàlàyé fún wọn nígbà tó gbé tíra jáde lánàá, olóńkà pé àwọn ọmọ kéwù Sheikh Adam wọ́n dọ̀tá wọn. Kódà bàbá kọ sínú tíra pé àwọn tó lọ báyìí tó lọ báyìí tó lọ kọ́ mọ́ wà padà. Ọ̀rọ̀ ọ̀hún àbùkù ló jẹ́ fún àfáà tó ló fẹ́.
Yín.
Sọ̀rọ̀ wọn gan.
Tàkìdù dánì bímá kíni bímá yushbihul madh. Ó lọ fẹ́ yìn wọ́n ni ó sì ń bú wọn. Ó dà nígbà tí ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó ṣàbúbákìrì nínú kòtò, kò ṣàbúbákìrì nínú kòtò, Jákèmálì ń sọ jáde pé Sheikh Adam mọ̀ pé Abubakar ló kọ́ ló wà pẹ̀lú ànábì nínú kòtò, àmọ́ wọn fẹ́ tako àwọn àfáà tó wà ń gbà náà ni wọn fi sọ jáde. Ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ onílàákàyè, ẹ dákun, lẹ́ni tí ò bá mutí o, because ìtẹ́mi bá níyẹn tó ń dá ṣe wèrè, èmi máa ń rántí orin tálájà àgbà ká mi pé kéyìí fàyẹ̀sẹ̀ á Fi jùnúnì mọ́ní àkọlù.
وهجر الخمرة إن كنت فتى.
Àbáwá Kamil, bí èèyàn bá yọ gbófà, àbá Kamil ò gbọ́, bí èèyàn bá yọ gbófà kò lè jẹ́ kíni, kò lè yọ wèrè ṣe.
كيف يسعى
في جنون من أقل.
Ẹni bá yọ gbófà, àfà dáadáa, kò lè yọ wèrè ṣe. Àbó bá mu tajútajú pé o fẹ́ wá fèsì kámẹ́rà, ó sì sọ. Àti ọtí àti wèrè àti gbó àti wèrè wọ́n jọ ń rìn papọ̀ ni. Ó wá ń sọ̀rọ̀ pé àwọn ọmọ kéwú dọ̀tà, ó tún ní ṣé òun sọ pé kí babalágége wọn díṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán wọn pé nù. Tàkì dùzámí bìmáhẹ́ yùsùbíhùl mẹ́dà.
Allahu akbar.
Bàbá fẹ́ kọ́ nímọ̀ ìbàlágà nísìnyí, àwọn sẹ̀rọ̀ pé kò lọ ra àwọn tíra kankan ni. Àfáà àgbà Sheikh Zikrullah Àtàbúrà Alimisiri, bàlágà Kùránì iye wọn bó di àá kọ́ńtàkì wọn nínú iṣẹ́ Ọlọ́run tẹ́yìn náà ó ṣe nù. Àwọn tíra bàlágà tẹ́yìn mọ̀ pé wọ́n fi bẹ̀rẹ̀. So kò di dandan kó yọjú, ayé ti di ayélujára, kó mọ kọ online,
Oh, this yìí.
kó mọ kọ bó kéwú lọ́dọ̀ wa directly ní ara àdàbíyà náà nìyí. Bó kéwú lọ́dọ̀ wa tó lọ tún lọ bẹ̀rẹ̀ sí kọ́ńbò míì, àdàbíyà náà nìyí.
Àdàbíyà náà
Nígbà tí ọlọ́ba ṣe dáadáa fún ìjọba ò ní gọ́ọ̀mẹ̀ntì.
Government.
Mo post orin wọn lánàá, ìjọba ń kọrin lójú Jákèmálì kò takò náà. Níta mọ Sheikh Adam mọ̀ bí yẹn bá sọ tí òun ṣe ti Sheikh Adam lójú wọn, òun náà làwọn ọmọ kí wọ́n jọ náà jogún tó sì dá bẹ́ẹ̀, kò sábúrú nú ẹ̀. Kálájà gbà rí ní tí ò da kọ́mọ́ sọ, ó ní tànàbí sọ náà, ní tó bá fẹ́ túnṣe túnṣe pẹ̀lẹ́nu àbọ̀wọ́ àbíkó fọkàn túnṣe káwọn ní ah abba subhanallah ọlọ́mọṣà jámọ́nà rẹ̀, kò sábúrú ń bẹ̀. Kò sì ṣe tí ò da kéèyàn gbaná ojú ẹlẹ́ẹ̀kan náà pé ah, aburú ló ṣe yìí bí ti Sheikh Adam dáadáa náà ni òun làwọn ọmọ kí wọ́n jogún. Nígbà tí Sheikh Labi ìjọba bàbá dáadáa, èmi náà kéwú láwà ní o nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá àgbà yọlò, wallahi lazim, nígbà tí mo wà ní DSS 1 láti primary 5 dé JSS 1 ọ̀dọ̀ bàbá àgbà yọlò nísẹ̀yìn mo gbé tí mo ń wé láwà ní bẹ́ẹ̀ ladies. So lára gbogbo wa náà ọmọ bàbá Tajul Adabi náà gbogbo wa. Wọ́n wá ń kọrin pé Jackman ọmọ àdàbíyà ni ọ, ó gbọ́ òtakò. Wọ́n nítorí bàbá Lágége gangan àdàbíyà ni, Alájí àgbà bàfá àgbà wọ́n kọ́ Tajul Mumini tí ìbá ṣe tó bọ ètò Tajul Mumini ó kọ́ bàbá Lágbàjì, bàbá Lágbàjì ó kọ́ Umar Àgbàjì, Umar Àgbàjì ó kọ́ Sheikh Adam. Ẹ̀rọ kí ló dàrú gbogbo kí ní tá ń dààmú ara wa, kí ló dàrú ta fẹ́ tútò. Ó tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní bàbá Alágége ta rí yẹn wọ́n máa ń wá mistake àwọn èèyàn ní. Ẹ dákun, ṣé ọ̀rọ̀ ẹ̀yìn nú àbọ̀rọ̀ àbùkù? Wọ́n wá mistake èèyàn kiri, wọ́n níṣẹ́ ni. Inú tí wò gbà ọlọ́mọdé àṣàgbákò àwọn ènìyàn lọ́hùn. Bàbá tó yanjú nígbà tí Sheikh Suleiman Farouk ń sọ̀rọ̀ bàbá Lágége, wọ́n ní àfáànù lé náà làwọn náà tán ní tẹ̀sùbà tó yanjú. Wọ́n wò ó pé ntọ́lọ́n fẹ́ lò mí fún yìí ó kọjá inú ilé, wọ́n wá jáde síta. Nínú àwọn tó wá ń dúró sínú ilé fún wọn ni bàbá tó bí Sheikh Suleiman Farouk Oníkíjìpá. Ẹ dákun, kí ló dàrú ta fẹ́ tún tó ọ̀rọ̀ tó sọ òun? Ṣé ẹ̀yìn ní àbábùkù? Kódà tó fi débi pé kò mọ sọ pé wọ́n sẹ́ẹ̀tì ẹ̀záàmù fún wọn. Aláǹ sọ fún wọn pé àbùkù ló ń kó bá Sheikh Adam, nítorí pé bàbá Sheikh Ibrahim Niasse wọ́n dé Asia rí wọn sẹ́ẹ̀tì ẹ̀záàmù fún wọn. Tẹ̀sán yìí dù òpin tí Asia yóò fi pè ọ́ òní Sheikh Ibn Taymiyyah, Asia yóò pé Shehu dòní. Ilẹ̀ yìí mo sọ wọ́n àáfàá Shehu nǹkan kan ilẹ̀ yìí ló ti dìdàkudà. Bọ́bá ní ká kó àwọn àáfàá tó wà ń ta nísì pé àwọn tó dépò Shehu ká pè wọ́n Shehu, wọ́n níye. Ipò kan lẹ́lẹ̀mí àti ẹ wà, ipò tèmi tún ju tiẹ̀ lọ torí pé ó yé mi jù ọ lọ. Tọ́ba ń porú àwọn, tọ́ba ń korúkọ àwọn baba mufti OON, tọ́ba ń korúkọ wọn tọkọ sheikh, ṣé orúwa inú wọn tó wakọ̀ sheikh fún un afẹ́ tètè kúnnù shehu tí wàá wọlé. Sheikh Islam Sheikh Ibrahim Niasse lọ Azia rí, wọn kọ ẹ̀zámù fún wọn. Alájà àgbà lọ, wọn set exam fún wọn. Tọ́ba wá set exam fún Sheikh Adam, tẹ́rì náà sì wà lọ́dọ̀ wa, gbogbo tó ń kà lánàá la rí tí wọ́n kọ tó fi kọ sàtífíkẹ́tì fún wọn. Wọ́n dán wọn òun bílé, wọ́n dán wọn òun bílé. Bẹ́ẹ̀ ni àní ìyẹn máa ń pákéjì àfáàyàn ni ẹ̀kọ́ nù. Kí ló bá débi pé wọ́n set exam fún wọn? Alábùkù ni ẹni tí a bá kẹ́fín pé kò yanjú láṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé ṣèdánwò.
Kò tó ń fàárí.
Àwọn náà ti ṣiṣẹ́ lọ́ndà yẹn rí, ta débẹ̀ pé ìwọ yìí ò nídìí pé bẹ̀rẹ̀ iṣẹ́ ò yanjú nù. Àmọ́ ṣẹ̀ṣẹ̀ lọ ṣe CBT ò yanjú nù. Àbùkù ló ń kó bá bàbá yìí.
La ilaha illallah.
Wallahi lazim, àgbà fún Sheikh Adam pátá ni ẹ bá ń ké orin bàbá àgbáyé àjálì last two.
أجلست أنسى قبلة
Lil ma'arifi muwarrikhi fil islami hillu li mashakil.
مورخ في
Kí ló ṣe Bashiru báyìí?
إسلامي حل المشاكل.
الإسلام هل المشاكل.
Fadha shaykhuna qamusun fil ilmi Adamu
فذا شيخنا قاموس في العلم آدم الألوري
yu zuta alifi muridi bawatili.
ذو التعليف مرد البواطل.
Dákun fílẹ̀ nígbà tọ́lọ́hún ti jọ ṣá síbẹ̀ ni. Ẹ dákun, ṣé àríyùn náà yanjú?
Àtúnṣe fàlà ìdìbò.
Ìmọ̀ bàlágà kò yé kíni, kò yé Jackman.
Oh.
Látara ní ìkáyé ń tiẹ̀, òun nǹkan kan ò yé òun tiẹ̀. Òun kàn ń wá ẹni tí ta yóò fi mọ̀ ni. So wọ́n sì ní Khalif Tu'raf yá pa kọ́ lè ba mọ̀ wàláhì inú bàbá mọ̀mọ́ fà ni mo ti gbọ́ lọ́dún tó ti pẹ́ láyé bàbá ṣọ́kọ̀ fíìl láyà alákọ̀ọ́kọ́ wọ́n á ṣe wáàsí kan agbádá green náà wọ́n bẹ̀.
La ilaha illallah.
Wọ́n lówe àwọn lárúbá wọn ní Khalif Tu'raf yá pa kọ́ lè ba mọ̀ ọ́ lè mọ̀ sórí ibú báwọn o.
Oh. Hey.
Ẹ gbogbo ayé ń lọ báyìí, wọ́n ní Tajul Adabi làfà gbogbo ìpìlẹ̀ gbogbo ẹ̀bẹ̀ ẹ jẹ́ ń wá tuntun o lè sórí ibú báwọn o.
La ilaha illallah.
Tó bá wá rí bẹ́ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀ bí èmi mo pè é lórí ibú àwọn kìnìún á débi orin bàbá àgbárígìdòmọ̀ kò gbọ́n tó pè ọ́.
Insha Allah.
Tó bá wá fẹ́ jiyàn pé kìnìún kan lọ bá bàbá àgbárígìdòmọ̀ lọ́rùn.
Ah ah.
Bàbá wa Aláàjì àgbà, àfa àgbà àti gbogbo àwọn àdàbíyà anífàárí àkìṣe ni. Wọlọ́ọ̀hì nínú ẹnu Sheikh Adam náà sọ ọ́ kíyàn pé kéwú kí kéwú yanjú. Sheikh Adam wo Aláàjì àgbà títí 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 tí ẹ gbọ́n tó tí làbáyíkà Ibrahim làbáyíkà fi kí Aláàjì àgbà ni. Bàbá tí ò sí kéwú pè rí àfi kọ́ tún kéwú ṣe. Nígbà tí bàbá ní fala taqullahuma uffa tó ń pẹ́ títí dì sí náà ò mọ́.
La ilaha illallah.
Ó ní ó ti ṣí kéwú ké ṣé bí Kùránì ṣe rí nù nínú àwọn ilmu ìpè àti tó yí àwọn àfọ́ní kéwú tábà sọ fíù láyà ẹ̀rọ bá gba mú nísìn gbogbo ọ̀nà wọn fi ké tọ́lọ̀ fi ṣe wọn lẹ́ṣọ̀ọ́ nù.
Wọ́n ti síwọ́. Ah.
Nǹkan tó bá da ló máa ń ìzátọ́ọ̀bà aslul mari tọ́ bá ti fòrò tí ìpìlẹ̀ bá ti da gbogbo nǹkan ní ó da.
Tó bá ti fòrú.
Kí bàbá àgbà yára bímọ kó há Kùránì lónìí kò jẹ́ mọ̀. Nǹkan tó bá ti da, ìpìlẹ̀ bá ti da, nǹkan dáadáa náà ló máa jáde ńbẹ̀.
Jáde bẹ́ẹ̀.
Bó ni bàbá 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 tó bí bàbá àgbà yára ṣe rí ní tó wádìí nù.
Àlẹ́ tí wọ́n ní náà.
Ẹ̀yìn bàbá nílé ayára, bàbá àgbà yára wá jáde lára wọn. Sheikh Sọfíùlá kọlọmọ jẹ kọlọmọ kanjú pa àfa náà, àfa wa jáde, Kùránì wá yé wọn bó dì gbogbo ọ̀nà tá ń gbà pé Kùránì ká tú Kùránì.
Allah. Àmín. Jí wọn.
Nínú ọmọ tí bàbá tèmi bí mẹ́ta ni wá, èmi nìkan ní ìrí Kùránì hà. Kì í sì ṣàṣà sí Jákèmálì ló mú mi. Mo tètè wọ skul ni. Àwọn ọkùnrin méjèèjì gbogbo kútùbù síta gbogbo ẹ̀ ló wà lágbárí wọn.
La ilaha illallah. Ah ah.
Kò sì sábúrú ń bẹ̀ ká wí bẹ́ẹ̀. Bàbá àmọ́mọ́ fadá àmọ́ wí pé dókítà tó ń tẹ̀lé mi yìí nílé wa òun ló há Kùránì. Sọ ni tó ti há Kùránì nírántí ẹ̀. Kùránì òun hà. Bàbá ti mọ àrùdì tẹ kọrin méjì.
La ilaha illallah.
Ìjọ tí ó yàkàyàkà gbogbo àwọn afá ìbọn kọrin méjì mẹ́ta ní orin. Orin ni bàbá Sheikh Muyideen Aláya kọ́ ńjọ́ ta kọ́ ṣe prógrámù. Gbogbo tó fi kọrin wọn láàrin 1 o'clock sí 2 o'clock òrùta jọ ń sọ̀rọ̀ ni.
La ilaha illallah.
Ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí ó sì dorin. Àrùdù wa jẹ́ kíni wá jẹ́ bàbàrà. Àwọn náà fi ń pèyàn láfa.
Tó ní ti kún Facebook gbà.
Ẹjọ́ lọ kéwú gidi.
La ilaha illallah.
Fáàrí ń bẹ àṣẹ ni. Tálájà bàbá pé kéwú kò sẹ́ni tí ó yẹ̀ wò. Kódà ajánẹ́sì, bàbá ni ajánẹ́sì ó kékèkúkè. Wọn nígbà kó lọ. Ìgbà táfà yìí dé láàrin tó mọ̀ sọ́fà, kílẹ̀ tó pẹ́ dé, má sì kí má kékèkúkè nígbà yìí lónìí o. Alájà àgbò nígbà, ó bá wí 100 times.
Allah.
Ẹlòmíràn ni ẹ̀wọ̀n ọmọ tí wọ́n tunu tẹ̀síìrì ní ọ̀dẹ.
Ọ̀dà padà fún un.
Kódà ká tó wá dé ìsín ní ìta wà bá. Torí èmi délé pé ó ní ìsìtọ́ fi mí sí ọ̀dọ̀ àfáà mi, àfáà àgbà Tọ́hìrù, àwọn náà ń gbé lẹ́yìn mọ́sí ń gbá. Lẹ́gbẹ̀ẹ́ ibi tá àfáà olóyin ń gbé, ibi tẹ́mi gbé nù. Àfáà tó ń kọ́ wa ní ìyìnṣà, àfáà Wàhábù Ìgbèrà, àwọn náà ń gbé nísàlẹ̀ lé. O lè mọ wádìí, o lè ti mọ dààmú wà pé bolílé tí wàá kéwú. Èmi kéwú o, mo sì lọ léèwé, mo ṣe pólì, mo lọ yunifásitì, mo ní masters. Mo sì kéwú. Níwọ̀nba tí mo kéwú sì yé mi, kì í ṣe bí tiẹ̀. Ẹ gbádùn mi.
Na'am.
Nígbà táwọn adélé kéwú ní year 2000, Alhaji Àgbà sì ń ṣe tẹ̀fsíìrì. Kódà àgbọ̀wọ́ 2001, 2002, 2003.
Bí àfa Abdulraufi àti ìyá gbogbo àwọn bàbá Olúkadé o, ẹ̀kọ́jú wa ò tó yùn kẹsẹ̀ ti la gbọ́. Bí àfa Abdulraufi ò ní ṣe kéwú pé dì sí mo rú ajá násì tó dàbí àfa Abdulraufi wà. Àfàwọ̀ àgbà Sheikh Tajudeen ọmọlẹ́yìn ni wọ́n gbá Kùránì mú. Sọ́ọ̀tù tẹ̀kí yìí lè mú tẹ̀kí ní Sheikhina Tajul Adab. Ó gbóhùn àdàbí yà, ogún ò ní bọ́ lára rẹ̀, omi ẹkún ò ní bọ́ lójú rẹ̀. Ah, ajẹ́ kò ti jìnnà sọ́lọ̀, kò sí mọ̀lẹ́mọ̀ lára rẹ̀ nù.
La ilaha illallah.
Àwọn èyí sọ pàwà nítorí mọ́ ń kọ́ là ánà fàlẹ́ ìsàwọ̀ ìwọ tó bá ti lé mi èmi ni ò jẹ́wọ́ wọn náà nù.
Jẹ́wọ́ wọn náà.
Ò wá ń dààmú, ò wá tún ń bẹ̀rẹ̀ lánàá. Bàbá Sheikh Ádámù ló kọ́kọ́ jókòó sórí àga, ló kọ́kọ́ ṣe kinní, ló kọ́kọ́ kan bọ́ọ̀dù, ló kọ́kọ́ ṣe kinní mọ́ni. Kí ló ń dààmú fún?
La ilaha illallah.
Kàmẹ́lìyàtì ní Ọlọ́run bá ṣe dáadáa fún àfàwọ̀ àgbà Lisanu Sheikh òun ní. Àtúwá lọ́ọ̀tì tíra kan, mò ń sọ bàbá mi náà wà nù àwọn tó àláfà tíra náà. Àwọn mẹ́ta ni bàbá Dr. Kaduna, bàbá Onísàbí àti bàbá tó bí mi kọ́lọ́run bá mi kẹ́ wọn.
Àmín.
Wọ́n jọ kọ tíra náà, ọ̀rọ̀ nípa alájà àgbà ni. Gbogbo tó bá bá mi gbàgbọ́ yẹ kún kẹ́kẹ́kẹ́ yìí. Bó bá tún jáde á tún mú yẹn náà wá o. Àti ìlò lè tán débì kan. Bèbè tàbí pàtó máa gbé yín wá, ìyẹn náà dàbí dictionary báyìí ni. Ọ̀rọ̀ bàbá àgbárígìdó mọ̀ tá a fẹ́ ké lónìí inú bí ta ti yọ ni. Ẹsẹ̀ orin ń gùn. So ẹnìkan ò sì ní kọ̀rọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ kílẹ̀ àgbárígìdó mọ̀ mọ̀ sí. Tá bá ti wá kà á, ọ̀rọ̀ bàbá àgbárígìdó mọ̀ tó bá ti bí ẹnu.
Bẹ́ẹ̀.
Tó o sì mọ ọmọ wọn tó lè lọ bá pé ẹ dákun ṣé bàbá ló kọ ọ̀rọ̀ yìí lóòótọ́, ó wà bínú lọ àlùkìyámọ̀ báwọn.
La ilaha illallah.
Ó lọ bá wọn bẹ́ẹ̀.
Ọ̀.
Nínú tíra Sheikh Adam tí gbogbo àmọ̀ náà ni wọ́n kọ́ sọ, ẹni tó kọ́kọ́ gbé tíra tó láwòrán Al-Kutubul Musawwara, kí tíra tó láwòrán wọ ilẹ̀ Yorùbá yìí o, wọ́n jẹ́ kó yé wa pé àfa àgbà Tajul Adabi ni. Kódà àwọn ọ̀rọ̀ míì wà lábẹ́ ńbẹ̀ tó pé kò sí rìsíptì ẹ̀ láà nífẹ̀ẹ́ wí. Ọ̀rọ̀ wọn ni wọ́n ní àní sọ. Wọ́n wá ń ba bọ̀, wọ́n ní walam yakhuz bil julusi ala al-maqa'id wal kitabati ala sabura illa talamizuhu min ba'di. Ibi tíra Sheikh Adam, ó mú tíra Sheikh Adam lánàá, kábíbà yìí kò tú fún wa. Wọ́n nígbà tí Sheikh Tajul Adabi ń ṣe gbogbo tá à ń sọ yìí o, wọ́n mú ká jókòó sórí àga ká sì kọṣẹ́ sójú bọ́ọ̀dù, wọ́n mú papọ̀. A ṣàlàyé pé ńgbà tẹ́ bàbá Alájà àgbà 1933 tó kọ́kọ́ rìn lọ Mákà ni o. Nígbà tán débẹ̀, wọ́n rí báwọn yìí ń ṣe ń ṣètò ẹ̀kọ́, wọ́n náà wọdún òun náà. Kí ló dàrú ta fẹ́ tún tò? Nígbà tán débẹ̀, wọ́n rí mọ́níhàjì tó ń lò ń bẹ̀. Ìjọba Saudi bá àfa àgbàlódé wọ́n mú wọn kiri, náà wá dé padà pé ah, n tó ń lò yẹn já mú padà. Bàbá Sheikh Tajul Adabi ti kọ́kọ́ bẹ̀rẹ̀ aha certificate. Àfàwọ̀ òwòṣọ́ ti sọ Sheikh Abdulbasit Ketuwi in tí ò padà yẹn bí bàbá náà, ah, Allahu Akbar. Sheikh Abdulbasit ọmọ Sheikh Mashood, kéwú náà ti pọ̀ jù. Bí kéwú ṣe wá pọ̀ tó, wọ́n tún wá jáde, wọ́n tún wá pé ntọ́ lélẹ̀ la kó o, hatred yẹn wọ́n lélẹ̀ la jogún ẹ̀. Ìgbà tí yẹn bá ti padà dá nǹkan mọ́ ní tí a fi mọ́ international man nu, wọ́n tún bá wọn padà, wọ́n tààrà já. Wọ́n tààrà já, kódà wọ́n kọrin pé alhamdulillahi Islam yáàtì ní àjàlí hatta owó mọ́ni náà. Jẹgbẹ̀ Bashiru ṣánámọ́ o, ẹ̀yin ìyá wa gbàgẹ̀rọ oúnjẹ àárọ̀ fún. Wọ́n ní Sheikh Tajul Adabi ò mú bílí jùlùsì alàlùmọ̀kọ́ wàlìkìtàbàtì alàsàbúrọ̀ ilá tàlàmídùú mi bá kò mú mọ́ àwọn ọmọ kéwù rẹ̀ ló mú lẹ́yìn ìgbà náà. Ṣé Sheikh Adam ti dé ńgbà náà ni? Ìgbà tí Alhaji àgbà wá dé ní 1933, wọ́n wá kan àga, wọ́n kan bọ́ọ̀dù, wọ́n ní káwọn èèyàn máa jókòó. Ẹ dákun, nígbà tó bá ní Alhaji àgbà kan ló ṣe, kí ni wọ́n á lé Alhaji àgbà lóko fún? Kí ni wọ́n lọ́ta nílọrin fún?
La ilaha illallah.
Ìmọ̀ bí mo lè rántí orin kan ni tí Alhaji àgbà ní tó bá jẹ́ pé kí n fi ìmọ̀ ilẹ̀ ìgbàlódé tí mo gbé dé yìí ni ìní filẹ̀ fàyín ní òṣìṣẹ́ lọ́ha mùsùlùmí.
ولو كان نشر العلم ذنبا معاقبا
Basiru ti dé o.
Malam Bashir.
عليه فإني أشهد الله مذنبا.
Ẹ dákun, sáwọn àwọn èèyàn wa ń bá wa lọ rárá báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ná lẹ̀lẹ̀ Alhaji àgbà ló kò fún? Kí ni wọ́n lọ́ta ńlọrin fún tó ju pé wọ́n gbé kéwù gbàlódé wá? Bàbá Alhaji àgbà ló kọ́kọ́ gbé ká jókòó ká kọṣẹ́ sójú bọ́ọ̀dù. Kí ló ń pè ní mùjádìdù gan? Ó dà, ìbéèrè tí mo fẹ́ bí ọ, kí ló ń pè ní nìzọ́mí?
Òní Sheikh Adam ló kọ́kọ́ kọ́ lè kéwú. Wọ́n wá ní mọ́ṣáláṣí, wọ́n ní clinic àdìyàn. Ó dá ẹjẹ́ ń béèrè béèrè kan. Ìyẹn kọ́ lè kéwú ẹni bẹ́ẹ̀ ni. Ó kọ́ clinic ẹni bẹ́ẹ̀ ni. Ó kọ́ mọ́ṣáláṣí, ó ní kọ̀ǹpútà room. Ó dá nínú ilé kéwú yẹn, àwa yọ hospital kúrò ń bẹ̀, ayọ̀ mọ́ṣáláṣí kúrò ń bẹ̀, ayọ̀ kọ̀ǹpútà room kúrò ń bẹ̀, ṣé kò jẹ́ lè kéwú mọ́?
Ah ah. Bẹ́ẹ̀.
Ní kéwù ni.
N tó ń jẹ́ nìzọ́ọ̀mù gẹ́yìn rògbò yí ọ gbogbo ìgbógbó kí ó ṣe dàrú mọ́ lọ́wọ́ báyìí ná. Ilé kéwà lájà àgbà fẹ́ pé síwájú kí bàbá ọgbà bàbá ọlọ́lá ọba lùrọ̀ rẹ̀ ṣeṣẹ́ wù.
Ṣe.
Àwọn gẹ́nà testify sí ẹwọ ọdún tí wọ́n ti ń ṣeré ìtàgé níwájú ilé ọba. Ṣé Ádámù ti fi lè kéwú lẹ́yìn gbà hùn? Kọ́lọ́mbà kẹ́ṣẹ́ ká Ádámù sí.
Àmín.
Bàbá alájà àgbà ti ní curriculum, ṣùgbọ́n mú sàtífíkẹ́tì bàbá kókàgì jáde fún yẹn rí.
Allahu akbar.
Wọ́n ń lo table, wọ́n ń lo chair, wọ́n ń lo board, kódà a ní uniform. Ṣé lẹ́yìn ìgbà tí Sheikh Adamu máa sọ blue democracy la ṣẹ̀ṣẹ̀ mú white ládàbí yà ni? Tí mo máa ń kátìfù ọba àfáà yìí wíkẹ́.
ولو كان نشر العلم ذنبا معاقبا عليه فإني أشهد الله مذنبا.
Bó ti jẹ́ nù wọ́n lọ. Bàbá alájà àgbà ń to, wọ́n ń to assembly, wọ́n ń ṣe rìádọ̀, wọ́n wá mú sàtífíkẹ́tì tí àfa àwọn ṣe kù wá sí bàbá Sheikh Adam tó ti ṣàlàyé bí àfa àgbà Tájù Àdábì ṣe bẹ̀rẹ̀ ká mọ́ làkọ́bà àwọn ọmọ kéwú, ká tún fún wọn sàtífíkẹ́tì, ká ṣe ayẹyẹ fún wọn, ó wà nílẹ̀. Á post tí ó sùn yín, ṣàgbìyànjú kò tó bá lówó dátà sọ pé kán yá ọ.
Bá ti bẹ̀rẹ̀ tí ó ṣe lọ́spọ̀t.
Ìwé Jackman yóò tẹ̀ lówó dátà. Ìjọ òní Sunday tó parí àsàlátù kan kò tí lè náwó yín tán. Àfa yìí
ولو كان نشر العلم ذنبا معاقبا
wíwẹ́ kéwú dáadáa àfa yìí.
فإني أشهد الله مذنبا.
Báńkéwì sọ pé tẹ̀mí mú bìtúrùkì lùmí àdámínà lè kọ́tọ̀.
تميم بترك اللؤم أهدى من القطا.
Wàyí sálàkàt ṣubúlẹ̀ lè màkàrí mi dọ́làt.
وإن سلكت سبل المكارم ضلت.
Jackman tẹ̀ rí i, tó bá jẹ́ ká ní ojú ọ̀nà ká lálàṣẹ yẹn, ká bú yẹn, tó sì jẹ́ pé ní tọ́lọ́hùn bá ní gbé ṣubú kò ní gbé ṣubú.
لا إله إلا الله.
Nígbà tó sú ọ, ò fi bàbá mufti lẹ̀, bàbá wọn ń wọ̀ ọ̀ràn ni tí wọ́n á jábọ́ bàbá tí tọ́lá bíjà tí bàbá lọ gba yìí.
لا إله إلا الله.
Tó bá yẹ pé ojú ọ̀nà ká mọ búyàn yìí ni àà ó yé Jackman ju ojú ọ̀nà tẹ́yẹ rìn lọ.
Afún number one.
Àà bẹ́ẹ̀ ni àwa náà fún wọn ní wìsáàmù yìí o.
Bad mouth.
Afún ẹ̀.
Wọ́n bá di géètì ẹ̀.
Kódà tó bá pé o ò bá ní sọ pé àwọn ò sọ bí ta wà fún wa bọ̀ pípẹ́ rẹ̀, torí wọn náà máa ń gbá bọ́ọ̀lù kiri ńgbà kan ní wọ́n máa ń tìbọ̀ yín lọ́rùn tó nírin wọn.
Bíyá. Wọ́n máa ń ṣe rẹ́fù.
Á fún ọ pé kéye ká lálàṣẹ yẹn ni ó da ìwọ sọ bí nǹkan dáadáa kan tó ń pè ọ sí mọ́nìsì.
Ah ah.
Tó bá yàtọ̀ sí pé a fẹ́ bú èbú, a fẹ́ lálàṣẹ yẹn, sórí ire nu.
Ọlọ́run wúyè rẹ̀.
Orí ibú.
Ọlọ́run wúyè rẹ̀ ní ọba.
Sórí ire nu kó jẹ́ pé ibi àgbákò náà máa ń pè yẹn sí. Wọ́n bá wá fẹ́ ṣe nǹkan dáadáa, wọ́n mọ̀ pé àwọn pòfẹ́sọ̀ ti kéwúyé. Tó bá wá fẹ́ bà tèèyàn jẹ́ ibẹ̀ ní ṣé orí ire nu.
La ilaha illallah.
Tẹ̀mí mú bitúríkì lùmí àdámì náà lè kọ̀tọ́ wíkẹ́ wú.
تميم بترك اللؤم أهدى من القطا.
Ah, ó ṣáná.
وإن سلكت سبل المكارم ضلت.
Òwú bẹ́ẹ̀ náà dùn mọ́ mi. Àmọ́ tó bá pé o bá ti wá wò pé ojú ọ̀nà àwọn alápọ̀nlé èmi náà fẹ́ rìn ibẹ̀, jẹ́ tẹ̀ ṣe wá sí dáadáa kan lónìí. Wàláhì ìjọ lẹ́wà rí tí ó wà tẹsẹ̀ bọ́sẹ̀. Ó fẹ́ tú ẹ̀wà mí náà lẹ́yìn fata hajjadi bihi nafilatan laka, ó dàrú mọ́ lọ́wọ́.
نافلة لك.
Sóyàn náfìlà ni.
Ah ah.
Tẹ́rùn rẹ̀ déédéé. Ó fẹ́ rin ojú ọ̀nà àwọn ẹni rẹ̀, ìwọ náà fẹ́ sọ̀rọ̀ dáadáa. Èṣù ó yá ọ lọ. Nígbà tí èso ojú ọ̀nà rẹ̀. Ó bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn yóò tẹ̀sẹ̀ bọ́sẹ̀, yóò dọ̀rọ̀ kàfàrà. Gbọ́dọ̀ ìbá ṣe nǹkan oṣù lọ́wọ́ ó lè gbà àwẹ̀ ẹnu ẹ̀ lẹ́ti gbọ́.
Lè jajá.
La ilaha illallah.
Àkódà màlúù ti tán láyé, tọ́kì ti tán, chicken ti tán, àwa sì ń ta chicken.
Àdálùkù. Tọ̀.
Ẹni ó bá ra broiler tó gbádùn.
Ó patronize mi.
Iṣẹ́ táwa ń ṣe náà ń tà.
تميم بتلك اللهم أهدى من القضاء.
Bẹ́ẹ̀ ni washing machine. Ìyàwó tó bá fi washing machine fọ aṣọ ọkọ rẹ̀, àgbákò ni.
Gbogbo àwọn obìnrin wá ṣépèlé.
Ó bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn yóò tẹ̀sẹ̀ bọ́sẹ̀ ni kìí sọ̀nà rẹ̀. Wàyí sálàkà ṣubúlà lè máa kárí mi dọ́là.
وإن سلكت سبل المكارم ضلت.
Àfá Muhammad Bashir, àfá àgbàṣe Tajul Adabi, wọ́n ṣe ribiribi fún wa.
الله.
Ọmọ àdàbíyà tó bá jí láàárọ̀ ọjọ́ kan tí ò rántí ṣàdúrà fún Sheikh Adam, dákun yíwà rẹ padà látòní ìlọ tó ò rántí ṣàdúrà Sheikh àfá àgbà Sheikh Tajul Adab
Tajul Adabi.
رحمه الله تعالى.
fi kún lázì ní kódà mọ́ fi babalágége kún ajàlùbáríkà wọn.
Gbọ́n àlàfà wa.
Ah, nígbà àwọn kan bú Sheikh Tajul Adabi rí,
Hey,
wọ́n ní olòṣì kéwú òfò tó lóun mọ̀ náà nù, kò kọ́lé.
Lẹ́nu Ọlọ́run.
Kò kọ́lé. Ẹ̀dá kò sábúrú ni pé o ní ẹni tó sọ̀rọ̀ kò jẹ́ èèyàn, bàbá rẹ̀ ò jẹ́ èèyàn, kíní kankan bá àti kọ́lé tààrà mọ́tò ṣé wọ́n láàlè ní láyé ni. Èsì wo làfà àgbà Tajul Adabi fún wọn? Ó ní wọ́n máa ń nà ní àti lè àbùníyà manzila wíkẹ́.
وما أنني آتي لأبني منزل
Walakinnani àti lè abúníyà ummati.
ولكنني آتي لأبني أمتي.
Àbá Kamilu, o gbọ́ kéwù. Tó bá lè bá mi wé ẹsẹ̀ kejì ń dáadáa lẹ́ẹ̀mejì, ìrùn ọlọ́mọdá lẹ́ẹ̀mẹ́ta wíkéwú.
وما أنني أني
Wà máa annani àti lè abúníyà manzili.
وما أنني آتي لأبني منزلي.
Ẹni tí Ọlọ́run bá ní kó wá sáyé kó kó ọ̀rọ̀ jọ kò sábúrú ń bẹ̀, ìtọ́lọ́run kan mọ́ òun nù.
الله أكبر.
Bí ẹ̀ bá wá jẹ́ ni Ọlọ́run tààrà yóò mọ tọ́lọ́run rán òun. Nínú tọ́lọ́run rán wa làwa ń ṣe yìí. Ibi tí bàbá wa ti kéwú, tí ìyá wa ti kéwú, bàbá bàbá wa ti kéwú, ìyá ìyá wa ti kéwú. Bàbá ìyá mi àti Sheikh Sọfíùláì, bàbá wa gba owó yalé, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Dọ̀là bọ́ bá ṣe ọdún ní ilé owó yalé, ìjọ kẹta bàbá alájà àgbà tí gbogbo àlífà alákọ̀ọ́kọ́, àlífà kejì, wọ́n wá ṣàdúà tó fi mọ́ bàbá àlífà tó ní kọ́lọ́mbà lọ́rẹ̀ mi wọn.
Àmín.
Wọ́n máa ń nà ní àti.
وما أنني آتي لأبني منزلي.
Èsì tí bàbá Tajul Adabi fún wọn nù o.
ولكنني أني لأبني أمتي.
Walakinnani àti ilé abúníyà ummati.
ولكنني آتي لأبني أمتي.
Àtànà. Èmi Tajul Adabi, èmi náà wá ń wí fún wọn, bó bá bú apá àti ìní mọ́tò àti ìnílé àti ìní kankan bẹ́ẹ̀ ni àgbà. Ó ṣeé ṣe kọ́lọ́ mọ́kùnrin wa pé kí n táwà ṣe láyé nù. Tajul Adabi ń fún wọn lésì náà.
Àsìfẹ́ jà
Èmi Tajul Adabi tó gbé mi dìde ni pé umma Nabi Muhammad, alumma Nabi Muhammad lèmi fẹ́ wá kọ́lẹ́kọ̀ọ́ tá Nabi Muhammad tó pàṣẹ fáwọn sàábà tó bọ́ tábì tábì tó fi dọ́dọ̀ mi ní tèmi fẹ́ mójútó nù.
الله أكبر. ولكنني آتي لأبني أمتي.
Bá a ṣe lówó yìí bá ti ń yanjú kinní yìí báyìí, ó dùn máa jowó lọ.
ولكنني آتي لأبني أمتي.
Àfáà wa Sheikh Abdul Bashir,
أكبر الله.
ẹ dákun, ṣé àti fẹ́ lò tó wákàtí kan báyìí? Ọ̀nà fún kẹ́tí ń gbẹmí wíkéwú wíkéwú wíkéwú.
وما أنني آتي لأبني منزلي ولكنني آتي لأبني أمتي.
Àdáwọn ní sí wì í.
Ẹ̀rí ń bẹ́ńlẹ̀ tó pọ̀. Ó fẹ́ mú mi àgbà ẹni bá di kámẹ́rà mú náà lọ fún ọgbẹ́.
الله وما أنني آتي لأبني منزلي.
Nígbà tí mò ń tú tírà yìí, wàláhì òru ni mò ń tú. Èmi àtàfà àgbà Muhyiddin Aláìyá a wà lórí kọ́ọ̀lù láti 12 títí dago 4 ìdájí. Mo ní ẹ ní kàmọ̀lẹ́yà ti lọ́wọ́ wọn láwọn ní. Ẹ rí ní tí bàbá àgbárígìdó máa fi kí alájà àgbà ni. Kẹ́nìkan máa bi wá pé àáfàá wo ló yin alájà àgbà rí?
Èyí mo bí wá bẹ́ẹ̀.
Kéèyàn máa bi wá bẹ́ẹ̀ pé àáfàá wo ló pa ẹ̀ ní tọ́jọ́ ní àwọn tọ́jọ́ lògbà pẹ̀lú Sheikh Adam. Ó ní Sheikh Adam ní nọ́mbà 1. Mo ní ọ̀rọ̀ dàrú mọ́ ọ lọ́wọ́. Nínú àáfàá àgbà nílùú Ìlọrin. Ṣẹ́rí mò ń wí kíní kan lẹ́ẹ̀kan nípa bàbá Mad. Ojú ọ̀run tẹ̀rí ó tó ẹyẹ fò ó. Sápò òní kara pàápàá. Ájì tó kọjá yìí, ọmọ mẹ́rin nínú ọmọ bàbá Mad ni wọ́n ránṣẹ́ sí láti Saudi kán wá ṣe ájì lọ́fẹ̀ẹ́.
Ìgbèbòmí nǹkan tọ́lọ̀ ń ṣe fáfá mi làwí hùn. Ṣọ́ ṣe bẹ́ẹ̀ fáfá tiẹ̀? Àbọ̀n ṣe bẹ́ẹ̀ fáfá tèmi? Ṣé dáadáa kọ́nù?
Dáadáa ni.
Ipò wo ni bàbá Máàdì wà lọ́dọ̀ wọn tó fi rántí orú nǹkan báwọn kàn wọ́n?
La ilaha illallah.
Bàbá wa Àdíyàtúlá kọ́lọ̀ bá kẹ́ wọn, wọ́n sì lọ láìpẹ́ yìí ni. Nínú pódọ̀tì bàbá Máàdì ni wọ́n. Wọ́n sì fẹ́ gbẹ́kàn náà wà ládàbíyà, ìyún kan la fẹ́ lò. Ẹ wo kò tán dé láyé kan tó lọ pẹ̀lú àwọn Lárúbáwá. Kí ẹ wá ní bàbá Máàdì tó kọ́ gbogbo àwọn ẹni yìí, wọn àkósáfà kẹ́ nílẹ̀ Yorùbá, ó sì kó gbogbo àfà pọ̀ pé wọn mọ̀ wọ́n.
La ilaha illallah.
Bàbá wa àgbà olómi gbóná mọ́ kí bàbá oníwàásí àgbáyé, mo wà lọ́dọ̀ wọn lánàá.
Allahu hayata.
Bàbá olómi gbóná, Sheikh Muhammad Bello olómi gbóná, kò ń ṣe ti ilé olómi gbóná o. Bàbá dẹ́kàrámọ̀ wò ni wọ́n fi ń pè wọ́n ní olómi gbóná yà lọ́bẹ̀ ń lónìí. Bàbá náà wọ́n lọ hajj kan, wọ́n wá rí Salman tó jọba lónìí, wọ́n wá rí, wọ́n wá pè lọ́ba, kò sì tí ìjọba níjọ́ náà lọ́hùn, ó wá faraya, ó bínú. Níṣẹ́ Adam nìkan náà mọ̀ nílẹ̀ Lárúbáwá. Mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ o, wàláhì làzim, ó bá tún sọ bẹ́ẹ̀, àwa náà ráyè tiẹ̀ o. Mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, sórí gbogbo aburú tó mọ́ sọ òun á gbà lọ́wọ́ rẹ̀, mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n pe Salimanu lọ́ba, kò sì tí ìjọba. Bàbá olómi gbóná òní wọ́n wà láyé, Ọlọ́run ní sí kankan ṣe bàbá lọ kọ̀nfàmù ìtàn yìí lọ́dọ̀ wọn. Ọmọ kí o bàbá oníwàásí àgbáyé ni wọ́n. Ó wá faraya pé bọ́pàá kan òkú ìkẹjẹ. Nígbà tó padà débi ọba ní tó kọ́kọ́ rántí náà fà Nàìjíríà kan pè mí lọ́ba rí tí mo sì faraya fún. Ó fi àlìkínbà ránṣẹ́ sí bàbá, ó ní ìbá wọn wá kàn. Bàbá fà àlìkínbà náà hàn wá lánàá.
La ilaha illallah.
Sórí àfa àtọmọ nílẹ̀ lábá kò ní báyìí ló mọ èyí táwa mọ̀ là ń sọ yìí. Bàbá wa táwọn ń sọ yìí, bàbá àgbáríjì ló mọ̀ nínú àfa tó yanjú lọ bá wọn wá sí Sheikh Miskin tó ti ṣe sẹ́yìn. Bàbá mufti tòní tó bá fẹ́ mọ ta ni bàbá àgbáríjì ló mọ̀. Bàbá Obandoma nù, Malami Obandoma, ẹ ṣe afakumullah.
Afakumullah.
Ìmáàmù gbogbo Nàìjíríà, product bàbá àgbáríjì ló mọ̀ ni. Bàbá Sahihul Bayan wa Tibiyan.
Hafidhahullah wa
Tani ó gbọ́ wá sí bàbá tí ó sọ pé
Bàyá bàyá.
bí bàbá bá bá ya ọ̀rọ̀ tán ya ọ̀rọ̀ ó délé kí mi tó yẹ nínú ọ̀rọ̀. Product bàbá àgbárígìdó mọ̀ ni. Bàbá tó kú lọ́jọ́ sí láìpẹ́ yìí ní Òṣogbo, bàbá Àfọ̀ntà, ọlọ́mọba kẹ́ wọn sí, bá a mójútó bàbá àlífà tó ní bá àlífà tí máa ń ṣe lọ́ṣẹ̀ òun pẹ̀lẹ́pẹ̀lẹ́ kéwú sì wà ńlẹ̀. Ẹ lọ gbọ́ tẹ̀fsíìrù wọn, bẹ́ẹ̀ ni mo rí mọ́tò wọn. Ọlọ́run ṣe mọ́tò tiwa náà lágbára Ọlọ́run.
Àmín.
Ah ah, product bàbá àgbárígìdó mọ̀ nù.
Bẹ́ẹ̀.
Níjọ́ ò lẹ rí tán jáde tán wọ́n ń bàbàrà fáwọn. Bàbá àgbárígìdó mọ̀ yìí, wọ́n pọ̀ nínú ilé, wọ́n pọ̀ níta, tí máa ní wọ́n pọ̀ nínú ilé, nínú ilé Ọlọ́run. Bàbá ní àyè ń bẹ, wọ́n bí mi pé àyè wo pírọ́blẹ́mù ti ẹnu tó bá mọ̀ pọ́n láyè. Bàbá ní àyè nínú ilé Ọlọ́run ní bàbá àgbárígìdó mọ̀. Ká tún wá kọ wà láfì, ká kọ tíra, ká kọ mọ̀ ń kéwú, bàbá tún yanjú ń bẹ̀. Gbogbo wọn yìí wọ́n jọ lògbà papọ̀ pẹ̀lú Sheikh Adam, ó sì kó gbogbo wọn pọ̀. Ọ̀rọ̀ ń ló wá bí mi nú, mo wá rí àkọọ́lẹ̀ ọlọ́mọba aṣàlékún ìdùnnú fún Lisanu Sheikh Abdullahi Jibril.
Àmín.
Wọ́n ṣe dáadáa fáwọn ọmọ kéwú púpọ̀. Ìwọ tó bá ti ní tíra yìí, kàn sáfà bíbọn ọmọ lẹ́yìn kó ra tíra o. Ní téèyàn máa ń ní láyé tí ọmọ ń jogún rè o. Bọ́mọ rẹ bá jogún mọ́tò, ó lè lọ fi gbá dànù tí ó pẹ́ ìjọ́ kejì náà ni mọ́tò ó lọ o. Ó sì lè jogún lé kó ta kó fi gbá sporty bet. Àgbá kò bọ́ ọnu. Ní tí tọmọ lè jogún rèé. Àwọn tíra táwa jogún lọ bàbá bàbá wa ti kú ńgbà tí wọ́n fi ṣe tíra, èmi náà sì rà á. Kódà yẹn ra kọ́pì kan. Ọmọ mi ò jogún rẹ̀, ọmọ mi ò jogún rẹ̀. Bí wọn bá tẹ̀ mọ́ kò ní tán létí wa. Gbìyànjú kí wọn náà gẹ̀ẹ́tì kan. Èyí tó sì lọ́ọ̀ṣì ń jò ní iná ọ̀rọ̀ alájà àgbà náà ni àmúhùn náà wà. Bàbá àgbàdìgbò mọ́ wá sọ̀rọ̀ síbẹ̀. So àwọn tó wá rin ojú ọ̀nà academics wọ́n ti mọ gbọ́ wáyé báyìí nísì pé ṣé ìyẹn máa ń kọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ síbẹ̀ láì jẹ́ pé ìyẹn lọ sílé wọn pé tọ̀ bàbá yín kọ̀ọ̀kan báyìí mo fẹ́ kọ sínú tíra o, tí wọ́n sì gbà kọ́kọ́. Àbí bàbá wa ṣe wà pẹ̀lú mi? Ṣé ìyẹn kọ̀ sàdé lọ kọ̀ọ̀kan láì gba ìyọ̀ǹda látọ̀dọ̀ ẹni tó kọ́? So wá rí mo wá gbà tí mo ka ọ̀rọ̀ yìí, wallahi ọ̀rọ̀ kankan wù mí sọ mọ́. Ó kọ̀ wù mí pé ọ̀rọ̀ yìí lásán ká orin yìí bí ẹsẹ̀ 20 ká tu, ó ti tó fún wọn Jackman, ìwọ gẹ́gẹ́ ló ń bá wí. So gbogbo tó bá ti wá jáde nínú ọ̀rọ̀ yìí, tá bá ti tu bó ṣe rí, tó bá ti wá dùn ọ́ lẹ́ẹ̀kan sí, tó dùn ọ́, wá lọ sọ́dọ̀ bàbá àgbárígìdó mà, bàbá àlífà tó ní kọ́lọ́mbà mójútó wọn pé dákun, ṣé bàbá ló kọ kínní yìí?
Tó bá ti ní bàbá ni tinú sì ń bí ọ, wà lọ bá bàbá Àgbárígìdòmọ̀ mi tán wà.
La ilaha illallah.
Kò tún wá dájú kò lè bá wọn bí tán wà, nítorí àwọn tí wọn ẹni Ọlọ́run ni wọ́n.
Pa wọ́n.
Kọ́lọ́n bá wa jámọ̀nà tiẹ̀ kí wọ́n náà dẹni Ọlọ́run ni.
Àmín.
Àbí
Àmọ́ ní mo tèmi náà mọ́.
wànádà sahabu nari, àbí bá ní Kùránì sọ ọ̀tọ̀ ní àwọn ará náà wọ́n mọ̀ pé wọ́n sahabu janna a lè fi wéra wọn nígbà tí ìpè bìkan náà wọ́n wà á sì wá fi wéra wọn. Èèyàn kú àtòsùn ẹlákòóso jọra wọn ni.
Kama ní wí.
6 àti 9 ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Níbo jìnnà sí àwọn.
Half dozen àti 9 èèyàn ló ń fẹ́ fún ọ ní 9 million tó ní kó mú 6 million wá, o ti ṣọ́ọ̀tì 3 million, ayé ẹ̀ bàjẹ́ nù. Bàbá wa Sheikh Àgbárígìdòmọ̀, ẹja mú díẹ̀ nínú orin wọn ká fi kásẹ̀ ńlẹ̀ lónìí.
Insha Allah.
Mo mọ̀ pọ́n lágídí, àmọ́ àdúrà tá à ń gbà ní kọ́lọ́njọ́ gbọ́n wáyé.
Insha Allah.
Ẹ̀rẹ́ rí i pé Àbú èbú kọ́lọ́njọ́ gbọ́n wáyé, tó bá gbọ́ wáyé òun ló da ká ṣọ̀kan. Àmọ́ tí wọ́n bá gbọ́ wáyé, èyí tá a bẹ̀rẹ̀ yìí ànídá dúró.
Oh.
Nítorí nígbà tí Jackman jáde tó ń fi allegation tí ó kàn wọ́n àfáwà tó fi ń kàn wọ́n, ààrẹ ni tó pè é cháyè. So ìwọ tó mọ̀ pé o ò pe Jackman tó o kọ́lẹ̀ tó ọ́dà ńgbà náà, mọ̀ pé o ò lẹ́nu lọ́dọ̀ wa láti pè wá sí ọ́dà o. Tó a bí ọ pé ta la defame, ta la bà lórúkọ jẹ́, ta la gbé nǹkan tí èyí ṣe tiẹ̀ sí ní ọ̀dọ̀. Àbí ta bá wá fẹ́ tẹ wá fẹ́ fi gbogbo ẹnu pé Sheikh Adam o, ọmọ kéwà lájẹ́ àgbà ni, ó ní ká mú díẹ̀ wá ni. Wá sí bàbá wà ta lè post fún yín tẹ́ gbọ́. Bàbá ní kódà níjọ́ náà lọ́hùn bó ṣe sọ ni o. Àtòká larúkọ mọ́ bàbá alámàtò lórí o. Wọ́n ní kódà nígbà tó wá ọ̀rẹ́ rẹ̀ wá, ó bá gbọ́ kéwú kíní kan kìlílí lórúkọ tíra náà. Wọ́n ní kódà náà, kódà nínú ó máa ń sọ pé a wà nínú ẹni tó gbọ́ tíra náà yé jù. Bàbá fi gbogbo ẹnu pé Sheikh Adam ọmọ kéwà lájẹ́ àgbà ni, bẹ́ẹ̀ ni ó lọ. Ṣé tàbá ṣọ̀kan? Àmọ́ Kùránì ti ní walau sha'a Allahu laja'ala nasa ummatan àbí? Àmọ́ ẹja ṣọ̀kan kí ìlú lè fàyà balẹ̀. Àmọ́ tó bá yarí pé o ò gbọ́ tẹ́tú fẹ́ jáde, evidence full ground.
Ó pọ̀ ńlẹ̀.
Já yanjú orin bàbá Àgbárígìdòmà, ọ̀nà fún tí ń gbèmí gẹ̀ẹ́gọ́rọ̀ ibi ń pa mí. Kò gbogbo orúkọ báyìí kò mọ́ra tẹ́lẹ̀ náà. Bàbá Àgbárígìdòmà ní Abubakiri wíkéwù.
Abubakar Siddiqu yadhiru qawlahu. Allahu akbar.
Wíkéwù dáadáa.
Abubakar Siddiqu yadhharu qawlahu. Bismil ilahi.
Bismil ilahi la azalu
Bismil ilahi la azalu unaqiqu.
Wọ́n wíkéwù dáadáa báwa dàbí àti máa ń kéwù.
Abubakar Siddiqu yadhharu qawlahu.
Ó yá yìí.
Bismil ilahi la azalu unaqiqu.
Nítorí òru yín báyìí tẹ mọ́ ń pààrọ̀ tíra, ẹ fẹ́ yí ọ̀rọ̀ nú ẹ̀ padà. Báwọn kan ṣe yí Bíbélì, bọ́ ṣe yí Bíbélì padà, bó bá pẹ́ bá lè yí ọ̀rọ̀ Kùránì tó bá yín wí padà, yín náà ó yí níbi tẹ̀ ya kété dé.
Ẹ̀rọ gbọ́n dání.
Bàbá Àgbárígìdòmọ̀ wá forúkọ wọn sí pé èmi Abubakar Siddiq wíkẹ́wú.
Abubakar Siddiqu yadhharu qawlahu.
Èmi Àgbárígìdòmọ̀ bí mo ṣe kún kẹ́kẹ́ tó yìí tí mo ní ààyè ilé Ọlọ́run.
Yadhharu qawlahu.
Ẹni tí ò wá sí ilé Ọlọ́run wọ̀ kò ní mọ àwọn tó wà nílé Ọlọ́run. Òun là ń sọ pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Suleiman Farouk. Ẹni tí Sheikh Suleiman Farouk bá pè lẹ́ni Ọlọ́run, ẹ gbà á pé ní Ọlọ́run ni. Kúrò àwọn gẹ́gẹ́ fúnra wọn, wọ́n láyè nínú ilé Ọlọ́run.
Allah. Bismil ilahi la azalu unaqiqu.
Ìjọ òní wọ́n bẹ̀rẹ̀ dáúlà tó ti di pé wọ́n pè ọmọ tó jẹ́ pé ibi egun náà ń pè ọ́ sí. Ohun àtọdún tó ti bẹ̀rẹ̀ ni.
La ilaha illallah.
Bàbá Àgbárígìdòmọ̀ ní ọ̀rọ̀ ti tèmi yìí, èmi ni gẹ́gẹ́ ni mò ń wí fúnra mi. Kódà ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí, wọ́n ní tíyàn bá fi básímálà bẹ̀rẹ̀ gbogbo nǹkan, ọ̀rọ̀ náà ó ṣe kí ni, ọ̀rọ̀ náà ó dùn, yóò nítumọ̀. Èmi orúkọ Ọlọ́run mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ wí.
La azalu unaqiqu.
Ẹlẹ́kàn yín tẹ́ mọ fídíò kọ́ọ̀tì bíbà ẹ̀ bá a kọ́ọ̀tì ẹ̀. Ẹ wá bá a tájì gbogbo àwọn kẹwàá Àgbárígìdòmọ̀, bàbá àgbà Àgbárígìdòmọ̀ lọ́mọ sábà kẹ́ wọn. Bàbá àlífà tó ní bá a mójútó wọn.
Àmín.
Àwọn ọmọ kéwu wọn tó fi mọ́ bàbá àfọ̀ǹtà bá a mú wọn pàdé àwọn àfa wọn.
Àmín.
Àwọn tó wà láyé mọ́jọ kánjú lọ. Ẹ bá a táàgì wọn tó bá pé àfa àwọn kan ló kọrin pé Abubakar Siddiqu.
Abubakar Siddiqu yadhharu qawlahu.
Àwọn ẹni àná tó jẹ́ ni Ọlọ́run, tó dá ẹni Ọlọ́run mọ̀, àwọn tó jẹ́ ni Ọlọ́run náà dá ẹni Ọlọ́run.
Náà dá a mọ̀ wọn èé wá ìtọ́lọ́run bá ṣe fún ní kálukú, wọn èé fi pa wọ́n mọ́ ń para wọn lé. Bàbá Sheikh Adam wọ́n gbà fàlàjì àgbà kéèyàn sọ pé nílọrin lónìí ẹ̀yin là àgbà àfáà ṣe kí ni ló kàn, kò kó sí wọn lẹ́nu. Wọ́n sì sọ̀dí tó fi jẹun ló kàn, ó sì gbọ́. Ṣé ká yí ọ̀rọ̀ títẹ́rà Sheikh Adam padà nítorí títí ẹni? Ṣé kàn yí padà nítorí títí ẹni? Ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz sọ ta ní ìkáyé ní kò rí bẹ́ẹ̀ ta fẹ́ pósìtì yìí, ṣé ká da ọ̀rọ̀ bàbá Mudiru nù fún ti ẹni? Ọmọ ẹni tó nílé kéwú ní bàbá òun lọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ bàbá Kóòkági, bàbá Kóòkági fún wọn ní bàbá ilé ìlà dìdì ní tiẹ̀ ní kò rí bẹ́ẹ̀. Ṣé bàbá rẹ ni?
Abu Bakr Siddiq yadhharu qawlahu bibismillahi la zalu
Ẹ dákun. Mo fẹ́ sọ̀rọ̀ bàbá tó bí mi nísìn, ìyìn fọ̀rọ̀ owó ròyìn wọn, ìyìn kọ́lé 100 mọ́nájà Hamidi ní elékéwú kíni alájà àgbà. Wọ́n náà jáde kó sọ bí bàbá rẹ ṣe jẹ́ pé wọ́n máa ń gbá pẹ̀ka náà àti bí pọ́blẹ́mù tiẹ̀ nu.
Bá rẹ̀ máa ń pa mùsù.
Ṣìbẹ́ mi ní ìmọ̀ bàbá mi. Èèyàn jáde pé bàbá òun wá ràn lọ́wọ́, ìwọ ní kò rí bẹ́ẹ̀.
Tuntun wa mọ̀tàn jà wọ́n.
Ṣé làákàyè wá pẹ́ ju làákàyè bàbá Mudiru Markaz lọ ni? Wa ustazu Tajuddin laqaba shaykhana wíkẹ́wò.
Wa ustazu Tajuddin laqaba shaykhana bi shaykhi Kamaluddin laqaban yuwafiqu.
Ustazu níbẹ̀ oníṣẹ́ ṣé ìwọ tí àṣẹ́yìdì òye látú ọwọ́ ustazu fún? In fact, a fi ṣe assignment fún ọkọ̀ tú. Bàbá àgbárí ìjọba ní àfa àgbà Sheikh Tajul Adabi Adab.
Laqaba shaykhana.
Ọ̀rọ̀ tí ò pamọ́ ni. Àwọn náà fún bàbá wa alájà àgbà lálàjẹ, alájà wọn náà fún wọn.
Bi shaykhi Kamaluddin laqaban yuwafiqu.
Ó ṣe bí àfa bùrọ̀fì, ó wà ó ké lálàkọ̀kọ́ òun, ó wà mú kejì wálẹ̀. Bí Sheikh Kamaluddin laqaban yuwafiqu. Bí Sheikh Kamaluddin laqaban yuwafiqu.
Bí Sheikh Kamaluddin Laqaban yuwafiqu.
Ó jẹun fọkànbalẹ̀.
Bí Sheikh Kamaluddin laqaban yuwafiqu.
Wọ́n fún wọn ní Kamaluddin, nǹkan tó pé tán yẹnyẹn, ẹni tó wá pé ẹ̀sìn. Ọ̀rọ̀ ṣẹ̀ríà ò yá wa, àníbá yín tọwọ́ bọ̀. Torí dà pé mo gbọ́ tí Dr. Sharafuddin ní àwọn orúkọ yẹn kò dáa. Bọ̀ òun kọ́ náà sọ alájà àgbà lákọ̀bù lásán ni. Ìyẹn òkú sọ́wọ́ yẹn àfọwọ́n ṣẹ̀ríà ẹ̀ yanjú ẹ̀. Àmọ́ lákọ̀bá yuwafik, àlàjẹ́ tó ṣe déédé.
Tó ṣe rẹ́gí.
Ọ̀rọ̀ alájà àgbà dàbí akẹ́yìndé gbẹ̀gbẹ́ ni. Ṣáwọn náà kọ́kọ́ dọ́dọ̀ àfàgbà ni. Wọ́n wá ṣe ìdánwò fún wọn. Bàbá àfàgbà pè wọ́n jókòó. Bákẹ́ mi bá níṣẹ́ tí mo lè sá ni tí ń sùn tí wọ́n alálà bí ìjókòó náà ṣe wá kò bá dùn ju Netflix lọ. Àbá Kamil wéké wú.
Walakin
Wa ustazu ta
wa ustazu Tajuddin laqaba shaykhana.
Ẹ bá bùn kan.
Wa ustazu Tajuddin laqaba shaykhana.
Bishaykhi Kamaluddin
laqaban yuwafiqu.
ولكن بعض الناس بالجهل يعرف إلى القمر والله ذاك يحاكك إلى القمر والله ذاك يحاكك. من اللون دي.
ولكن بعض الناس بالجهل يعرف.
ما جاك بما بالجهل يعرف.
ولكن بعض الناس بالجهل يعرف.
Afa àgbàgbà ìjọba wọ́n ní walakinna ba'da an-nasi apá kan àwọn èèyàn.
بالجهل يعرف.
Bìrìjálì bẹ́ẹ̀ wọ́n pè láíláí mọ̀ kan wọ́n sì kéwú tú já tún kéwú fún ọ. Wọn mọ̀ọ́mọ̀ nu. Ò gbọ́. Ẹ sọmọ ní example mo lè mú. Ẹ sọmọ ní Hafsat bí àpẹẹrẹ. Àwọn pè ní Afusa. Ẹ ní pè láláì mọ̀ kan nítorí ó mọ orúkọ tẹ́ sọmọ náà kò mọ̀ pè ní. Bàbá àgbáríjọ máa ní àwọn kan nínú apá kan nínú àwọn ará Ìlọrin.
Bìjálì ya'rifu.
Wọ́n rí Kamalu Dini pé kí ni wọ́n ń pè?
Ila al-qamari wallahi dhaka yuhaqiqu.
Kamalu ni wọ́n fẹ́ pè ó di Kamaru.
Ó di kọ́mọ́rù.
La ilaha illallah.
Ó dòṣùpá. Ah, bàbá àgbárí ìdómọ ni bó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ bá pè é, lẹ pé alájà àgbà tẹ́ẹ̀rí kàmọ́lù pè tó wá di kọ́mọ́rù. Ah, wallahi dhaka yuhaqqiq, bó ṣe rí náà nù. Ah, ṣé kí wàá ṣòṣùpá ni? Ah, òṣùpá ni tí o bá fi ń tàn mọ́lẹ̀. Bó o bá rí pé bí àfa àgbà ṣe sọ tó wá pè ní kọ́mọ́rù náà, ó lọ bẹ́ẹ̀ wà bí ní kọ́mọ́rì àádá.
وبالقمر هذا وقلت نعم نعم.
Yóò dà fún ọmọ yìí.
فمرت الذين بالعلوم
Tusabiqu. Wọ́n ní wà bí ní kọ́mọ́rì àádá.
وبالقمر هذا وقلت نعم نعم.
Àfàtì fọwọ́ mo ti lò ń lòkulò. Mo lò ń lòkulò.
فمرت الذين بالعلوم تسابق.
Wọ́n ní bẹ́ẹ̀ bá pè ní kọ́mọ́rù, èmi àgbárígìdòmọ̀ ìní náà náà.
قلت نعم نعم.
Bó ti rí náà lẹ pé òun.
فمرت الذين بالعلوم تسابق.
Kí la burú ló kẹ́ pé lẹ́ni tó yẹ pé bílù olúmi tùsábì ó síwájú gbogbo wa. Kí ló ṣẹlẹ̀? Ó síwájú gbogbo wa.
Ìlàlí kọ̀mọ́rù, wọn ní ká tún wí ni.
Ẹ́.
Wọ́n ní ká tún wí ìlàlí kọ̀mọ́rù o.
Wọ́n tún fẹ́ tún gbọ́. Walakinna ba'da an-nasi bil-jahli ya'rifu ila al-qamari wallahi dhaka yuhaqiqu.
ولكن بعض الناس بالجهل يعرف
Àwọn kan ò rí pé ní.
إلى القمر والله ذاك يحقق.
Àfa àgbárígìdòmọ̀ ní bẹ́ẹ̀ bá wá pè ní kọ́mọ́rù náà ó lọ.
الله.
Èmi àgbárígìdòmọ̀ ó ní bẹ́ẹ̀ ni àìmọ́lẹ̀ nàlájẹ́ àgbà, nítorí bílò olúmi tùsábì gbogbo wa ló síwájú nínú ìmọ̀.
الله أكبر.
Àrà tá àlájẹ́ àgbà fi kí ó dáńgbà náà lágbára yìí sí láyé ni a máa gbọ́. Èmi ò sì gbọ́ lọ́dẹ̀ nìkan kan, bàbá tó bí mi ni àti bàbá national missioner, bàbá Justice Muhammad Kamaluddin.
أدام الله حياته.
Wallahi ọwọ́ wọn la dàgbà tí wọ́n bí wa sí wọn lọ́wọ́ ní Cairo ni, ìtàn wọn ò sì dàrú. Bàbá lọ Hadikotul Hayawan tí a máa ń lọ garden ní kíníkan, wọ́n mú èmi lọ́wọ́ ni. Ní bàbá Justice Grand Kadi tòní, bàbá mi dáadáa.
الله أكبر.
Ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run fúnra wọn, ṣé yóò rí wọn yóò lóhùn rẹ ẹni Ọlọ́run.
الله.
Ìtàn wọn ò dàrú.
Alhaji Buhari Musa wọ́n ní mò ń gbádùn yín.
Ah.
وليس بهذا القول إنكار للذي
Ajíkòbí wà wọ́n ní ẹ ṣeun o.
Bàbá Sheikh Bukhari, mo lọ kí wọn sílé, èmi àti àbá Kamil, àwọn tí wà ní UK báyìí, kọ́lọ̀ ń jẹ́ káà náà rí UK lọ, bá rí UK lọ ká máa jẹ tó dá Nàìjíríà yìí. A lọ kí wọn sílé, bàbá Sheikh Buhari wá sọ fún wa pé bàbá rẹ̀ ń gbàtọ́ èmi máa ń fìtínà wọn ni àwọn àti rẹ̀ sì bí sàwíkẹ́ wú.
وليس بهذا القول إنكار للذي قاربه في علمه ويرافقه.
Ọlọ́wọ́n sàjárí pẹ́ sà. Bí gbogbo Olúwa yìí náà nísìn tabala aláyà, ẹ̀yin la fẹ́ jọ, ẹ̀yin lẹ bá rí tẹ bá ròdòdó ẹ̀yin fọwọ́ bò mọ́lẹ̀.
Tasako.
Tàṣàkọ bọ́rọ̀ bá ṣe rí ni ká tó o. Nígbà tẹ bá wá parọ́ kalẹ̀ sí online, Facebook sì ni òun ò ràn yín létí. Ẹ dákun, ẹ̀yin tẹ bá ní YouTube, ẹ bá ń gbé kíní ìwọ YouTube o, tọ́lá ní 30 days náà máa ń delete ẹ̀, òun ni ò jẹ́ kémi like live. Ẹ má jọ delete fídíò yẹn, dákun.
وليس بهذا القول إنكار للذي
Àbá àgbárígìdọ́mọ ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá ò tí wọnú ẹ̀yìn o. Gbogbo tí mò ń sọ, wọ́n pè ní kọmọrù, wọ́n ṣe kíní kan,
إنكار للذي
kìí ṣe pé mo fi ń tàbùkù ẹnìkan.
يقاربه في علمه ويرافقه.
Kò ń ṣe pé mo fi ń tàbùkù àáfàá kan tóun náà ń rò lọ́kàn rẹ̀ pé òun súnmọ́ alájà àgbà nínú mímọ̀. N tó dájú fún èmi, ó dà pé Abubakar lórúkọ wọn, àgbárígìdọ́mọ, n tó dẹ̀mí Abubakar, kọ́lọ́n foríjì mi, mo dárúkọ náà.
آمين.
N tó dá mi lójú òun ni mò ń wí.
يقاربه في علمه ويرافقه. يقاربه في علمه ويرافقه.
Bàbá ní wàá mẹ́ni arọ́fà ṣeíkà kamala lidinihi wa man kana lam ya'rifu wa ma nanatiku.
ومن عرف الشيخ الكمال لدينه.
Má lóra rẹ púpọ̀ mọ́. Bàbá àgbárígìdọ́mọ ní ẹni tó bá dà lájà àgbà mọ̀.
الله شيخ الكمال لدينه.
Ẹni bá dá alájà àgbà mọ̀, bàbá ti fi nǹkan pamọ́ náà ọ̀rọ̀ yìí o. Bàbá àgbárígìdọ́mọ bá ṣe pọ̀ tó, wọ́n ní ìwọ tọ́lọ̀ ń bá kádàrá kò dá alájà àgbà mọ̀, Ó kú oríire. Ìwọ tó wà lórí láìvì náà tó dálàjá àgbà mọ̀, kú oríire.
ومن عرف الشيخ كمال لدينه.
Bàbá ní wà máa kana lam ya'rifu wà máa nana tiku.
ومن كان لم يعرف وما أنا ناطق.
Ìwọ tó bá wá dá wọn mọ̀, à ń tọrọ jámọ́ náà lọ́run fún Jack Malabi. Jack Mali, ìwọ tó dá wọn mọ̀, bàbá àgbáyé ìdí wọn ní wà má ànànà tí kò sí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, ó ti lọ, sọ pé ó ti lọ. Ó bàbá Bàṣírù ò gbọ́, sọ pé ó ṣe kí ni?
لا إله إلا الله. Ó ti lọ.
Ó ti lọ lọ̀rọ̀ rẹ̀ ń kó mọ̀ bá wa lọ fún ọ la fi sọ pé kò dálàjá àgbà mọ̀ wíkéwú.
الله أكبر. فهاك كمال الدين كالشمس طالع بواسطة يا فوقك ويشارك.
La ilaha illallah. Ẹ dákun, ṣé bàbá àgbárígìdó mọ̀ kí ó lọ́dọ̀ alájà àgbà ni? Àbí àìmọ̀ gbọ́n tí bàbá àgbárígìdó mọ̀ ń sọ, ṣé wọ́n kéwú lọ́dọ̀ alájà àgbà ni? Alẹ́ ni Ọlọ́run dẹ́ni Ọlọ́run mọ̀.
الله أكبر.
Ó ní Kamaludin tẹ́rì ká ṣámúsì tọ́lẹ̀ ọ̀hún.
كالشمس طالع.
Ní ta lè fi wé, ta lè fi alájà àgbà wé oorun ní.
طالع.
Bí wá.
بواسطة يا فوقك ويشارك.
Bó wà lọ́tún, àfa Kamil, òun tẹ̀lé mi, bó wà lọ́tún tó wà lọ́sì, ìmọ́lẹ̀ òrùn ó ṣe kí ni yóò dọ́dọ̀ ẹ̀. Bó wá tí wàá fẹ́ sọ pé nǹkan yẹn mo fẹ́ díjú, yóò tún máa ta yẹ́rìyẹ́rì.
لا إله إلا الله.
Ah, oh, oh. Wàkọ́rí.
وقارب إليه بالوداد لقربه.
Ẹ sórí ibi kọ́ríbù yìí, mo fẹ́ pe Jackman lèmi.
وقارب إليه.
Ó wàá bá mi wí bẹ̀rù dáadáa rẹ̀ ni tí ó bù wọn kàn wíkéwu.
وقارب إليه بالوداد لقربه.
Tàrọ́bà máa tàtúlùbùhù àwòtú àṣìkò.
ترابح ما تطلبه أو تعاشق.
Jackman ò ń dààmú nínú ayé, ìwọ ló fọwọ́ ara rẹ fà á, ò ń dààmú.
وقارب إليه.
Padà síbi tọ́lọ́hún gbé kalẹ̀, iṣẹ́ Ọlọ́run, padà síbẹ̀.
وقارب إليه.
Bílí wìdáàdì.
بالوداد لقربه.
Padà síbi ìfẹ́ alájà àgbà tí Sheikh Adamu là kalẹ̀. Ó ní rí inú tíra Sheikh Adamu tó ṣe pèlè alájà àgbà nítorí fi ilẹ̀ nù. Bàbá Mudiru Mẹ́kàzò ní mò ń wo wá sí wọn kan, wọ́n ní táwọn bá dọ́dọ̀ alájà àgbà, alájà àgbà ó máa wá ra àwọn ṣuṣuṣuṣu, wọn à nífẹ̀ẹ́ larúkọ mọ́ àwọn lórí, nítorí bàbá tó bí alájà àgbà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò fẹ́ Jackman lè má dànkarú mọ́ padà.
وقارب إليه بالوداد بقربه ترابح ما تطلبه أو تعاشق.
Ayé rẹ tó ń dàrú lọ yìí, bó bá ti padà, tààrọ́ bá Ahmed àtúlùbù, gbogbo tó ń tọrọ lọ́lọ́run padà ṣe fún ọ.
أو تعاشق.
Ah ah, Jackman ọjọ́ lọ wíkẹ́ wíkẹ́ Muhammadu.
محمد كمال الدين يطعم كل من.
Ẹ dákun, àwọn ọlọ́jọ̀gbọ́n ẹjẹ́ àtẹ́tí, ó ní Muhammadu Kamalu Dini.
محمد كمال الدين يطعم كل من.
Àtàwù li ajili li ilmi hina yusadiqu.
أتاه لأجل العلم حين يصدق.
Wallahi, ìtàlẹ́jẹ́ àgbà ṣe fún mẹ́ríkàzì ni. Bálàjẹ́ àgbà bá ní kí bàbá lè lámọ́ lọ, wọn ní lọ. Tàlẹ́jẹ́ àgbà bá ní kí bàbá lè lámọ́ lọ, wọn ní lọ. Ṣé nǹkan ṣe kámẹ́rà ni?
No.
Ẹ́?
محمد كمال الدين.
Bàbá àgbà rí ọmọ ní alájẹ́ àgbà tó rí ohun tó tẹnu tèmi ò gbórúkọ wọn.
يطعم كل من.
Bàbá a máa fún wọn, a máa fún.
أتاه لأجل العلم.
Gbogbo ẹni bá súnmọ́ alájẹ́ àgbà tó jẹ́ pé ìmọ̀ ló wá, gbogbo tó bá béèrè, bàbá ó fún.
حين يصادق.
Òdodo wọn ẹ̀ ní ọ̀dọ̀ wọn láti kọ́kọ́ rí orin táfà kanṣu fata ní yazidu bí kẹsìrátìlì ìnfàkì mínú wáyà nkúsù ìbìyí kà fáńṣà dádìtà. Alájà àgbà owó wọ́n mọ́ ìmọ̀, gbogbo tí alájà àgbà tí àfa àgbà fún alájà àgbà, gbogbo ẹ̀ náà sí àti àdàbí àti mẹ̀rẹ̀kàzí. Bí ò bá rí bẹ́ẹ̀, nígbà tí bàbá lè la fẹ́ lọ, tálájà àgbà bá ní mọ́ lọ, kí ni ò jẹ́ kí bàbá lè ládàá lè kéwúlẹ̀?
لا إله إلا الله.
Àbí bàbá
محمد كمال الدين.
fi mí lára balẹ̀, kí ni ò jẹ́ kí bàbá lè la, kí ni ò jẹ́ wọ́n dá lè kéwúlẹ̀ bí bàbá ṣe kún tó? Ṣé kí n dá tèmi lẹ̀ kí n tú tàfà mi ni?
لا إله إلا الله.
Orú ẹni bẹ́ẹ̀ lẹ wá tọrọ. Balaja àgbà bá ní mọ́ lọ nínú kú tó dààmú alájà àgbà láyé, ikú bàbá lè jẹ́ kan ẹnu màmá mi mo ti gbọ́ tó fi wọ́n.
Fi wọ́n.
Àmọ́ ìjẹni Ọlọ́run ló wà lára wọn ni òjò ń sì sọ.
Allah.
Wọ́n wá yọ̀ǹda bàbá lè là. Ṣé ọ̀rọ̀ tí bàbá àgbàdìgbò máa sọ pé yùtí ìmú kulla man àtàwù.
Muhammadu Kamaluddin yut'imu kulla man
Bàbá ti parí prógámù ni bí ẹ̀ bá ti gbowó ní sìkẹ́wò ní wá mọ̀.
Lahajli al-ilmi hina yusadiqu.
Gbogbo ẹni bá wá sọ́dọ̀ Alájà Àgbà tó bá ti jẹ́ mọ̀ NASFAT, ìjọ tí wọ́n dá NASFAT kalẹ̀, Alájà Àgbà mọ̀ sí.
Allah.
Nínú àáfàá tí ó nílé kí ó tó nílé ìwé tí ó kọ́kọ́ dẹ́gbẹ́lẹ̀, kò sẹ́ni tó síwájú Alájà Àgbà.
Ah ah, Ọlọ́run.
Nígbà táwọn tí ó dá NASFAT kalẹ̀ tó wá bá Alájà Àgbà, Alájà Àgbà ò dìtẹ̀ wọn.
Mọ̀sírí.
Wọ́n ṣàlàyé bí wọ́n ṣe ṣe fún wọn ni.
Ah ah.
Àwọn àdàbí àti ń bẹ NASFAT dòní òníye kọ̀ríbù ń bẹ bẹ́ẹ̀.
Maqalidu daril ilmi kana biyadihi.
Ibi tó wí, ẹni tó wù mí kó tú bíbà yìí, ọ̀rẹ́ mi Sheikh Abdulaziz Atakawi lágbàáyé lọ́hùn tí àwọn òṣùlùbà àgbáyé yí àwọn sí, bàbá túkéwù inú mi sì mọ̀ dùn.
Maqalidu daril ilmi.
Bàbá àgbáyé gidi wọn ní gbogbo ilẹ̀kùn
Kana biyadihi.
tó wọnú lé mọ̀, ìmọ̀ bàlágà ni, ìmọ̀ náhùwù ni, ìmọ̀ sọ́rífù ni, ìmọ̀ àrùdù ni, ìmọ̀ kùránì ni, ìmọ̀ báṣẹ́ tún ka kùránì ni, mùtọ́líà ni.
Kana biyadihi.
Kọ́kọ́rọ́ rẹ̀ má dààmú, ọwọ́ Alájà Àgbà ló wà.
Bihi yaftahu
Àbúwá bàwù máa ń yóò dá. Ìwọ tó bá forí balẹ̀ náà ń ṣí fún.
Ẹ kàn fún yẹn ní àwọ̀.
Tó bá sì ṣí fún wọn bẹ́ẹ̀ ni bàbá tó bí èmi ká ṣe wá sí báyìí kò rọ̀ wọ́n lọ́rùn. Àmọ́ ká kọ́ ọmọ bí bàbá ló mọ́tà ní kọ́lọ́mbà kẹ́ wọn sí. Bàbá ló mọ́tà wọ́n ní bàbá kọ́ igi, igi ó sì mọ̀ kéwú, àbí ẹ̀ka la gbọ́ ni ilẹ̀kùn tí wọ́n ṣe fáwọn nù. Bàbá national missioner bí wọ́n bá tẹnu bọ ọ̀rọ̀, la ilaha illallah, èmi àmọ́ lásìkírìnì fóònù gbà mí torí tí yẹn bá lọ bá wọn lójú ayé pé kí yẹn pọnú wọn láwọn rò pé wèrè ti dé ni. Mọ̀kálídù.
Maqalidu daril ilmi kana biyadihi.
Bàbá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí bàbá national missioner bá bẹ̀rẹ̀, Allahumma salli ala sayyidina ẹ mọ̀ wò pé ṣé kankan wà lẹ́tí bàbá yóò wí báyìí.
La ilaha illallah.
Bàbá wa wọnú ọ̀rọ̀ tán pé Alájà Àgbàdá lọ́lọ́run tún ṣe nígbà tí bàbá oníwàásù àgbáyé lọ wọ́n rò bó ti tán ni.
La ilaha illallah.
Ipò wo la gbé bàbá national mission ní sí tí wọn kájú àyínà mọ̀ kọ́.
Maqalidu daril ilmi.
Kọ́kọ́rọ́ gbogbo ìmọ̀ owó Alájà Àgbà ló wà.
Biyadihi.
Jákèmọ̀lì tó bá farabalẹ̀ nísìn nígbà àbá Muhammad Bashir nígbà tó farabalẹ̀ nísìn sẹ́yìdù tí ò yọ aṣàlàyé, àwọ́dù tí ò yọ aṣàlàyé, kódà Ọlọ́run máa ṣe dáadáa fún àwọn mẹ̀rìkàzí tó dúró tòdodo. Sheikh Abdul Basit wọ́n dúró tòdodo, àfa òwọṣọ wọ́n dúró tòdodo. Àfa àkáwà tí mo rí club, mo rí clip yẹn lóru, wọ́n láwọn wá lọ ṣèwádìí pé ẹ má wo ọjọ́ orí ẹni tó ń sọ̀rọ̀, ǹjẹ́ ó fún ẹni yìí ní ORSA lóòótọ́ àbí wọn fún àwọn gan-an? Ìwádìí wọn ló tó wájà mọ̀ pé Alájà Àgbà nìkan ni wọ́n gba àwọ́dì ní Nàìjíríà títí dòní hátàlíyàwó afa mumi. Alájà Àgbà nìkan ni wọ́n fún láwọ́ọ̀dì náà títí dòní. Ẹ wọ̀ mọ́nà èyí wọn ò dín wọn kù. Nígbà táfà wà takẹ́ ní bàbá Sheikh Adam wọ́n mú bàárí tuntun wá, àdàbíyà làfà àfọ òkè ń bò míì tó kọjọ́ ọ̀dọ̀ oníwàásí àgbáyé, ṣé wọ́n dín wọn kù ni? Oore tọ́lọ̀ ń ṣe fún ọ náà wì. Àní o mọ̀ ìyìn àfà rẹ, mọ̀ ìyìn àfà rẹ kò fi tẹ ojú àfà mi mọ́lẹ̀. Bàbá Máàdì pọ̀, bàbá Máàdì ń bàdàn wọ́n pọ̀, ó mọ àwọn tó jáde lọ́bẹ̀ wọn ni. Gbé àfà ìsàkó wò, gbé wọn wò, owó tó bá lára wọn. Àfà Abdul Fattah gbogbo tó bá rújú nínú kéwú, báwa ṣe wà division of labour láṣẹ àwòrán tó jọmọ́ sẹ̀ríà, ẹ̀yin lẹ́yìn lọ Jamia Misro lọ ké ìyẹn ẹ̀mọ̀ yẹn jú ẹ̀. Jákèmálù kò mọ kéwú tó èmi, kò sì kéwú kì í ṣe pé kò yẹ ṣàfà, mo ti sọ kò yẹ ṣàfà, ìyún ní ìsìn agbára tèmi ka, ẹ̀ agbára tèmi ka. Ìlọrin láti jọ wà ọ̀rọ̀ pé ibo ni ó rìn sí gbàgbé ẹ̀. Wàfúkà kúyúdí.
Wàfúkà kúyúdí ya Rahimu birahmati.
Ọlọ́run wà lẹ́yìn wa, Ànábì wà lẹ́yìn wa.
Wa'atifu alayya ya atufu mujammala.
Bàbá àgbárí ìdòmọ̀ bọ́ ṣe pọ̀ tó, wọ́n ní gbogbo kọ́kọ́rọ́ ọmọ ọwọ́ Alájà Àgbà ló wà. Èyí tó bá ṣí fún ọ ni.
Allahu akbar.
Ẹ wá wà dàbíyà lónìí. Oní Alájà Àgbà wọn kọ tíra.
A ní wọn kọ́ mọ́lákin aláfàríyá ẹ̀. Tíra tán kọ kalẹ̀ nísìnyí ò yé ọ sí yìí náà. Ní tó wà nù tíra ló ń takò yìí. Ṣé tí tíra bá wá yé wọ? Kí láǹfààní tíra tí ò yé yẹn? Tíra tó ti wà nílẹ̀ kálájẹ́ àgbà tó dé, mélòó lágbára ẹ̀ ká? Aláyá múrí ìdàlẹ̀ ilimi tí àfa àgbà ṣe Tajul Adabi kọ ọ̀rọ̀ náhùwù tọkọ láàrin 30 minutes. Bó bá gbé fún ọṣọ lè yanjú ẹ̀ ni. Ọdún wo ni wọ́n tó mọ ìmọ̀ tó ń jẹ́ ìmúlò àrùdà? Àwọn tá a lọ lé kéwù gan, mo dé sánáwì kí tó mọ̀.
مقالد دار العلم كان بيده.
Bàbá lè dáwó lọ́nà yẹn jẹ́ àdáwó fún ká ẹ̀rọ lẹ̀ sí yunifásitì kan.
أبوابه من يدامك.
Wa in anta.
وإن أنت لم تطلب مقابة به بنفسك أنت بالدخول تحارق.
La ilaha illallah. Sórí báwọn.
Àfáà kan ní bẹ́ẹ̀ náà ni bàbá wa Abdulbaki níwò.
La ilaha illallah. Wíkẹ́wù.
وإن أنت لم تطلب مقابة به.
Bàbá wa ní Ìwó. La ilaha illallah. Àwọn Ìwó mọ̀ pọ̀ o. Sheikh Idris ọmọ bàbá Adiyatullah ní Ìwó tí wọ́n tún wọ́n sẹ̀ kúrò ńlọrin ní ìsìnkú tí ìjọ òun náà kúrò ńlọrin. Wọ́n tún tọ́ba tún tẹnu bọ̀rọ̀ owó. Àfáà Sheikh àkó tó sọ̀rọ̀. Wọ́n ní bàbá ń sọ̀rọ̀ ìlú tí wọ́n ti ń lo ẹ̀sìn Ọlọ́run bọ́lá ṣe ní ká lò ó. Bẹ́ẹ̀ bá dé Ìwó kẹ́ tó róbìnrin tó ṣojúlẹ̀ ẹ̀rìn díẹ̀. Àlùbáríkà pọ̀ nílùú wo tí ò ní báyìí ló mọ. Àlùbáríkà Tájù Àdábì débẹ̀. Wíkéwú.
وإن أنت لم تطلب
Ọjọ́ lọ tàbáàdà tàbáàdà ń kalẹ̀.
تباعد عنك الخير مما تروم.
Li'annaka la tarbaha bihi ma tushariku.
لأنك لا تربح به ما تشارك.
Mo wá gbọ́ o, Jack Malu, bí tí mo sọ pé àfàìmọ̀ kó má lọ bínú lọ, o sì ní rí wọn bí tọ́ wà torí inú ilé Ọlọ́run làwọn wà. Bàbá ní gbogbo ìwọ tó pé ìtàlẹ́jẹ́ àgbà gbé wá o fẹ́ yí padà, àní ìkáyé dẹ̀tí ẹ̀ kó wọn gbọ́ àti gbogbo àwọn tó jọ yín bẹ́ẹ̀.
تباعد عنك الخير.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ yí in tí ò yẹ kẹ́ ẹ yí padà, in tí ò dàrú tẹ fẹ́ dàrú, àáfàá wa àgbà Sheikh Abubakar Àgbárígidọ́mọ ní tàbáàdà.
تباعد عنك الخير مما تروم.
Wọ́n ní bó o bá jáwọ́ ń bẹ̀, gbogbo orí ayé ní òsà fún ọ.
La ilaha illallah.
Àgbákò aburú ni ó mọ bọ́ tó o bá kúrò níbi ọ̀tá alájà àgbà.
تباعد عنك الخير مما تروم.
Wọ́n gbọ́ pé wọ́n ní lè anaka, kì í ṣe pé àwọn ṣépè fún ọ, ìwọ ló fọwọ́ fẹ́ pè o.
لأنك لا تربح به ما تشارك.
Wàláhi làzim, atúfàsìkò yìí tọrọ fún bàbá àfa àgbà Lisanu Sheikh àfa Abdullahi Jibril, èyí tẹ kójọ fáwọn ọmọ kéwù yìí, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Èló náà lọ́ǹtì ẹ̀tẹ́ tẹ́ ti ní ná tán, òun làwọn fi ń ṣàǹfààní lónìí. Bá ti ń ké yìí, àwọn náà tún ń gbà ládàá.
تباعد عنك الخير مما ترومه.
A ṣe pé o.
لأنك لا تربح به ما تشارك.
Bó bá ronú pìwàdà, bó bá tọrọ, ọ̀rọ̀ yóò ní ṣẹlẹ̀ olórí. Àmọ́ tó o bá jáwọ́ tàbáàdà jákímálù.
عنك الخير مما ترومه.
Ọmọ yìí gbọ̀n náà.
لأنك لا تربح به ما تشارك.
Àfa wa ẹ̀mọ̀ wa gbọ́ tí bàbá àgbárígidọ́ mọ̀ wí, wọ́n ní walillahi hamdun kuntu mimman yuhibbu.
ولله حمد كنت مما يحب.
Àfa Kamil, bí yóò bá mọ̀ kéwú láyé ẹ̀ gbọ́, mo gbẹ lẹ́nu bàbá Alimadani.
أدام الله أدام.
Àfa wa àgbàní Sheikh Abdul Ghaffar, bàbá rọ́ọ̀dọ̀, àwọn náà gbé wọn wá sórí ètò náà. Kọ́lọ́n bá dúró tì wọ́n nínú àwọn ọ̀dọ́ àdàbíyà ní tẹ́ ẹ̀ ní gbọ́kọ́ gbọ́n nìkan, ẹ̀ sì ní gbọ́kọ́ bèèbú, ẹ̀ sì ní gbọ́kọ́ ba tèèyàn kan jẹ́, ayé sì ń gbọ́ wọn. Nínú Ìlọrin lónìí, ọ̀dọ́ tí ó ṣe mòlúdì tí ó kún bí ti bàbá rọ́dọ̀ yóò múra. Ẹ wàá béèrè pé ṣé èébú ló fi ní ntóní ni? Bí yóò bá bó èébú sọ ní yóò lè jẹ́ yẹn ni. Àyílẹ̀ mẹ́tò súnmọ́.
الله ولله حمد.
Bàbá Alimadani la yadkhulul janna man lam yulad marratayn. Wọ́n nínú àkọọ́lẹ̀ àwọn àgbàlagbà àwọn ti kà. O ní wàlì janna ìwọ tí wọ́n bá bílẹ̀ méjì. Àwa bí wọ́n pé àkàrà fún lọ. Àdàbí èyí sì sọ, ẹ̀ sì sọ lánàá, ẹ̀ sì sọ ń jẹta, èyí tẹ̀wé ìbò lórí. Wọ́n ní ẹni tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bí lé, ìbí alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́kejì, òun ni kọ́ rí ọ̀dọ̀ àfáà gidi fi ọ́ sí, wọ́n wá tọ́ ọ.
Pé báyìí lọ́lọ́run wí, báyìí lànàbí wí o.
La ilaha illa
Kò mọ̀ wá tẹ̀lé. Walillahi hamdun.
Walillahi hamdun kuntu mimman yuhibbu.
Bàbá àgbárígidó máa ní mo dúpẹ́ fún Ọlọ́run.
Kuntu mimman yuhibbu.
Wọn tó lọ́dọ̀ alájà àgbà.
Allah.
Pé mo dúpẹ́ pé Ọlọ́run ti ẹ̀ka mi kún lára ẹni tí ó ṣọ̀tẹ̀ alájà àgbà. Ìgbà táwọn wí ìṣèkà Ádámù ń bẹ láyé.
Allah.
Wọ́n sì sọ pé ìta àwọn sọ yìí o. Wọ́n ní walaysa bihadha al-qawli inkaru lilladhi yuqaribu fi ilmihi wa yura.
Walaysa bihadha al-qawli inkaru lilladhi.
Gbogbo bàbá ní gbogbo tí mò ń wí ìfi bàtà fà kan jẹ́.
Yuqaribu fi ilmihi wa yura.
Kódà yìí tá a mọ̀mọ́ Sheikh Adam ni pé in tí ò bá jẹ́ tiẹ̀ wọ́n ní pè mọ́ ọ.
Allah.
Wallahi bàbá ní ìsọ́fù débẹ̀. Èèyàn ní àwọn tí wọ́n bá alájà àgbà láyé ó ká wọn lágara. Kódà àwọn táwọn ń bà lẹ́yìn àwọn ò pé bàbá yóò ṣe lé bá. Ọ̀rọ̀ Sheikh Adam nìkan lọ́n bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run wọlá pé wọn ò tún fi òdodo pamọ́ bá wa kẹ́ wọn sí. Àmọ́ èyí tẹ́ ẹ̀ ń fẹ́ òdodo pamọ́ yìí tàbádà ń kalẹ̀ khairu.
Tàbáàdà anka al-khayru.
Gbogbo orí ayé ni ó sá fún yín. Ẹnìkan ò ní máa bínú àwọn ẹni Ọlọ́run kí nǹkan má dàrú fún.
La ilaha illallah.
Kò wù wá kí nǹkan dàrú fún yín, kí nǹkan máa da fáwa, kí nǹkan da fẹ́ẹ̀ náà, ibẹ̀ la wà. Òun ni oníjà àdìfẹ́ mi nìkan kan. Gbogbo ebú tó ń bú lánàá wọn jẹ́ kankan. Ìjọ tá a bá jẹ́ nǹkan yóò ṣojú rẹ̀, Ọlọ́run sì nípa wá báyìí.
Insha Allah.
O gbọ́ li'annaka la tarba bihi ma tushariku.
Li'annaka la
tarba bihi ma
Pẹ̀lú alọ́ka ilà nísìn. Bàbá ní mo dúpẹ́ pé Ọlọ́run kà mí kún.
Kuntu mimma yuhibbuhu.
Wọ́n ní bisirrin wajarin lastu minhu ufariku.
Bisirrin wajaharin lastu minhu ufariku.
Àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, ẹ wo bọ́ ṣe ń ròyìn ara wọn. Àáfàá sáàfàá ni o, kì í ṣe ọmọ kí ó sáàfàá o. Wọ́n ní àti kọ̀kọ̀ ẹ̀ àti kàmẹ́lì wà ń bẹ̀, kò sí ń bẹ̀, èmi ò ní sọ̀rọ̀ ẹ̀ láì da. Bàbá dẹ́ta ní tó jẹ́ títẹ̀ láfihàn yẹn lastu minhu ufariku.
Bisirrin wajaharin lastu minhu ufariku.
Ọlọ́ba adó ti bàbá àgbà ìmọ̀mọ́fà.
Àmín.
La ilaha illallah. Báwọn bá fẹ́ tú orin yìí, Yorùbá pọ̀. Kọ́lọ́hún ṣàánú wa, àwa jàmọ́ kan akóra wa jọ àdàbí yáyù tiwọ́ tó bá ti darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ wa.
Insha Allah.
Documentation gbogbo àwọn àgbàlagbà là ń take. A tó lọ kí bàbá ìmọ̀mọ̀fà láìpẹ́ yìí, gbogbo wa sí wọn á wà sọ di tíra.
Allah.
Á lọ ń tiẹ̀.
Walillahi hamdun kuntu mimman yuhibbu.
La ilaha illallah.
Bisirrin wa jaharin lastu minhu fariq.
Bọ́ wa jẹ́ bàbá wa àgbà Sheikh Bukhari ọmọ Musa náà fẹ́ tú orin yìí. Ohun táwọn ò fi kọ́kọ́ kená yóò wù ọ́ gbọ́ yàtọ̀ sí ìta àwọn wíwíkú yìí.
La ilaha illallah.
Torí tó bá ké pẹ̀lú fàṣọ́hà tó jogún lọ́dà lájẹ́ àgbà yóò wù ọ́ gbọ́. Tó bá jẹ́ bàbá wa àdúrà àgbà Almudir. Dìwé báwọn ó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó mọ̀ wá yiri ẹ̀ wò pé ṣé màláíkà ló kó sínú ẹni tí ń sọ̀rọ̀ ní. Àbá walillahi hamdun.
Walillahi hamdun.
Bàbá ni mo dúpẹ́.
Mimman yuhibbu.
Ọlọ́run ṣe mí lọ́tà alájà àgbà àti kọ̀rọ̀ àti gbangba.
Wa jaharin lastu minhu fariqun.
Nígbà tí bàbá wa ń dá sọ̀lá àti ẹ̀yin tó bá wà lọ́nà láì gbogbo ọmọ tó bá jẹ́ ilé sọ̀lá àti ẹ bá táàgì wọn sí bíbà yìí.
Allahu akbar.
Bàbá ìdásọ̀lá tí wọ́n ṣí mọ́ṣáláṣí lẹ́kọ̀ọ́. Wọ́n á pe alájà àgbà. Wọ́n jọ dàrú mọ́ ọlọ́wọ́ pé ṣé wà ń bẹ̀ o, mo wà ń bẹ̀ náà ni. Mo ṣe kí ni? Mo wà ń bẹ̀ náà ni. Wọ́n wá pe alájà àgbà nínú àwọn ọmọ kẹ́kọ̀ọ́ tó tẹ̀lé bàbá alájà àgbà lọ, àfàwọ̀ àgbà aláyé wà nù wọn.
Allah.
Ó dùn mí, ọjọ́ ti lọ, àfàrọ̀ sọ fi tún kọrin kí àwọn náà. Wọ́n ní wàá ṣe ikú Ahmad Kàálí fi kíní kan. Ìhun nǹkan la fẹ́ lò. Nínú ọmọ kẹ́kọ̀ọ́ tó tẹ̀lé wọn lọ ni. Alájà àgbà ò sọ̀rọ̀ púpọ̀ lóde òun, bàbá wa àgbà aláyé náà ta yìí fún. Àwọn àfáà tó sọ̀rọ̀ wọn pọ̀ tó wá fẹ́ káàkà ní tí ò yọ á sọ. Nígbà tí gbogbo wọn sọ̀rọ̀, bàbá àdásílà tí wàá gba mike kí náà wá wí, wọ́n ní wà iná ìdámà kánà bílí mílíọ̀nù yuslihu.
Wa inna ìdámà kánà bílí mílíọ̀nù yuslihu.
Bidawki lisani wal lisanu yusadiqu.
Bidawki lisani wal lisanu yusadiqu.
Wàrísítù sídìkọ̀ mi ṣe kí n sọ̀dúnkì. Àwa jogún òdodo lọ́tọ̀dọ̀ àwọn àfáà wa ni.
Òdodo tó yanjú làjọdún, àwọn ò ní parọ́. Àwọn tó wà ń bẹ̀ báyìí tó bá ń rí wọn mọ̀, ah, ta ló wá sọ̀tàn fọmọ yìí? Bàbá àǹdọ́sàrà tí wàá gba máìkì, kẹ́límà kan tó fi kí alájà àgbà ńjọ́ náà, wọ́n ní ah ah, alájà àgbà ò gbọ́, gbogbo àwọn ẹni tí ń ṣètò ń bíbà látàárọ̀ ní tá a rí fi wé wọn, tá a rí wọn fi wé, ó dàbí ọbẹ̀ ni.
La ilaha illallah.
Ìwọ Kamaludin, ìwọ wá ní iyọ̀.
Ah.
Ṣé bàbá àgbàdì dùn mọ́ parọ́? Tó bá tẹ̀lé mi ó parọ́. Ṣé bàbá àgbàdì dùn mọ́ ó parọ́? Wọ́n ní ìwọ Kamaludin, ó wá dàbí kíni? Iyọ̀. Tí ò bá sì síyọ̀ nínú ọbẹ̀, ṣọ́bẹ̀ ẹ wúlò.
Bidawki lisani wal-lisanu yusadiqu.
Òun ni bàbá àgbàdì dùn mọ́ wá rí fásí pé wà iná ìdámá ìdáná ń wí bẹ́ẹ̀.
Wa inna idama kana bil-milhi yuslihu.
Ó dàbí ìgbà tá bàbá àgbáyé fẹ́ wọ́n fẹ́ kí bàbá ọba ìlú Ìlọrin òní kọ́lọ́ mọ́sábà mójútó wọn. Wọ́n ní Barahim àbí. Wà iná ìdámá.
Wa inna idama kana bil-milhi yuslihu.
Ní tó wí náà láti gbọ́n.
Bidawki lisani wal-lisanu yusadiqu.
Bàbá wa ìdásọ̀ láti òkè ní wọ́n nínú ilé àfàwà àgbà Sheikh Labib ìjọba.
Ìjọba gọ́ọ̀mẹ̀ntì.
Wàláhì àfàwà dada kúlàfà albarizi àbúrò wọn ni. Wàláhì wọ́n invite mi sí program náà, mo sì fẹ́ wá, àmọ́ papọ̀ mọ́jọ́ tí Àdàbíyá youth ń ṣe meeting ni. Mo wá ń wo clip náà gbà tí mo délé, bàbá ìjọba ní ẹmúlé náà wá tí àwọn aṣíwájú wọn lọ tí oore wá ń tọ̀ràn bílẹ̀ sọ láti assignment ni lóòótọ́. Àtọmọ o àtọmọ ọmọ kò sẹ́ni tẹ́ẹ̀rì tí ìjà fò ní wù yìí. Bàbá wọn táwọn wì wọn kékèké lọ́dọ̀ alájà àgbà, àgbà àfáà ni wọ́n láyè tí wọ́n yanjú. Sheikh Ahmed Rufai ń dásọ láti ṣé Rufai ni àbí?
Wa inna idama kana.
Àwọn náà wá sọ̀rọ̀ yìí, wọ́n pe alájà àgbà níyọ̀ tó ń béèrè pẹ́ta ló kí wọ́n rí ṣé kí n dásọ láti lélẹ̀ bí ò bá rí bẹ́ẹ̀ lọ́lé sọ láti ó lọ béèrè.
Kana bilmilhi yuslihu bidawki lisani Wal-lisanu yusadiqu.
àyílà tó ni. Ó ní kàdákà kamalu dini bayna li mashayikhi.
Kàdákà kamalu dini bayna al-mashayikhi.
Àdàbí àdó púpọ̀. Mọ́jà waste time. Ó ní bàlájà àgbà ṣe rí láàrin àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ ni mò ń ròyìn bọ̀ látàárọ̀ yìí.
La ilaha illallah.
Yakunu wa fi kulli fununi yusabiku.
Yakunu wa fi kulli fununi yusabiqu.
Ó ní kò sí ihun tí ẹ wá alájà àgbà débẹ̀ nínú ìmọ̀ tẹ̀ ní bá wọn tí wọ́n ti já síwájú. Bí ò bá rí bẹ́ẹ̀ nígbà tó lọ Azhari, kí ló fẹ́ dẹ́wò lára alájà àgbà?
La ilaha illallah.
Ibo ní ìgbà tó débẹ̀, ẹni tó bá débì kan níbi ìsọ̀rọ̀ sí ìbáṣepọ̀ lẹ́ẹ̀tì mọ bẹ́ẹ̀ ni òun ṣe rí ní ìwà. Bó bá jẹ́ pọ̀rọ̀ tí bàbá àgbárígidó máa sọ nígbà tí alájà àgbà débẹ̀, wọn ṣe gbé pépà fún wọn pé kó ṣe ẹ̀záàmù.
Kama kadhaka kamalu dini bayna al-mashayikh.
Bàbá pèèyàn ní mùjádìdù alájà àgbà lónìí.
Yakunu wa fi kulli fununi yusabiqu.
Bàbá fẹ́ ròyìn bàbá wa oníwàsá àgbà, wọ́n já mọ̀ pé Sheikh Àná Adam wọ́n dààmú púpọ̀ lórí ìmọ̀, wọ́n fi ọwọ́ kọ dictionary nítorí àwọn ọmọ kéwú.
La ilaha illallah.
Bàbá wa pè wọ́n ní kíbílátùl ilm, ṣé wàá burú ni? Àmọ́ mùjádìdù mọ̀jẹ̀ ń gbọ́ lẹ́nu yín mọ́. Lẹ́nìkan ní reformer. Á post article kan, líǹkì ẹ̀kẹ́ lọ wò ó. Kí reform, kí ni kí ló jẹ́ kíyàn reform, kíyàn jà dáadáa kan tó ju pé alájà àgbà fi ìwé kún gbogbo yín tẹ̀ ń kàwé lónìí, tẹ̀ ń jẹ́ kí ní àlùbáríkà alájà àgbà wà lára yín. Bó bá jẹ́ pé báwọn àgbà àjọ náà lọ́hùn tí alájà àgbà ò ṣépè fún wọn tán ní kọ́lọ́hún jámọ̀nà wọn, wọ́n pé gbogbo wọn ṣe ní má gbéwèé wọlé ìmọ̀ àṣetánì ni. Yóò mọ̀ jẹ́ yín nísìnyí. Òun náà ni Jákèmálì wà dì sí tójú rẹ̀ ò ríta.
La ilaha illallah.
Torí bó ìwà òun náà nísìnyí, bó bá fẹ́ sọ òyìnbó kò yanjú, bó bá fẹ́ pe kéwú, tó bá fẹ́ pe sọ́ọ̀dì yóò pe nzọ́ orú ẹ̀ wọ́n ń bú ẹnìkan pé ẹnìkan ò mọ kéwú, ẹnìkan ò mọ kéwú pé ṣé wọ́n gẹ́ yanjú mi kéwú pípé? Wọ́n tó pé tó bá wá sílé kéwú ìtìdá inú wọn kọ̀ọ̀kan fi ọ́ sí tí wọ́n kọ̀ọ̀kan mọ tú ẹnu rẹ ṣe. Àbá ìrọ̀jọ́ lọ ni.
Kadhaka كمال الدين المشايخ.
Bayna al-mashayikh. Bàbá wa àgbárígidọ̀mọ̀ wọn ní bí Alájà àgbà ṣe rí láàrin àwọn àfáà bẹ́ẹ̀ ni mo ṣàlàyé yìí.
وفي كل فنون يسابق.
Gbogbo ọ̀nà tó bá ní kúlù, a máa ń pe bàbá Amiru Jẹ́sì bẹ́ẹ̀.
كل.
Ibo ló wá bàbá Amiru Jẹ́sì sí tí wọ́n tó rí wọn bẹ́ẹ̀? Bàbá tó mọ̀ kálífíà bí bàbá wọn ti ìwé bí bàbá kò jẹ́ pé wọ́n ha wọ́n gbé tíra báyìí, wọ́n wá ti bò orí báyìí níbi tó rí náà pé dé, kò wá síbi tó wá Alájà àgbà dé kúlù. Àṣẹ táwa lo kúlù ọ̀dọ̀ Alájà àgbà ló ti bẹ̀rẹ̀.
Allahu akbar.
Wa anna al-hasuda kada an yatamayyaza.
وأن الحزود كان أن يتميز
A lọ pè wọ́n á kírun nísìnyí, insha Allah.
بغيظ لهذا المهدي فهو يفاسق.
Wọ́n ní ẹ̀rí àwọn oníkèéta bá ti ń yìn wọ́n látàárọ̀ yìí, yatamayyaza bigayzin, wọ́n máa bínú ni wọ́n máa jápá mọ́nú pé àà ẹ̀dà Alájà àgbà náà wọ́n yìn báyìí, kí ló wá wà lára rẹ̀?
أن الحسود هذا المدح.
Ah, ní ògbà wá papọ̀. Bàbá ní fásìkì náà ní ọ tẹ́lẹ̀, afọ́nufọ́ra náà ní ọ.
لا إله إلا الله.
Kéyìí tó gbẹ̀yìn ká parí.
فهذا كمال الدين كاد بعلمه
La ilaha illallah.
يقارن
Yuqaribu síbàwéyà idh lam yulahiqu.
يقارب سيبويها إذ لم يعاهق.
Wọ́n ní Alájà àgbà táwọn ròyìn káàdà ń bẹ̀ wọ́n nísìnyí, ṣé wọ́n ti ṣe yídùn òye lámàá ṣàlàyé káàdà fún.
لا إله إلا الله.
Bó bá ti rẹ́gísítà sílé kí ó ta ní kó rẹ́gísítà, béèrè pé kí ni káàdà ń ṣe nínú náhù, kí ni istimalu rẹ̀. Fàhádà kàmálù díìnì káàdà bí ilmihi.
فهذا كمال الدين كاد بعلمه.
Bàbá àgbárídòmọ́ ní àárín tá a fi ìmọ̀ Sheikh Kamaludin kò sí tá a rí fi wé.
يقارب سيبويها إذ لم يعاهق يلاحق.
Yulahiqu. Wọ́n ní kò sí tá a rí fi wé tójú síbàwé yìí tí gbogbo ayé mọ̀ ní tí mọ̀ kún kẹ́kẹ́ lára rẹ̀. Abẹ́ lè sọ pé ìmàlájà àgbà súnmọ́ tí ò bá ṣe déédéé.
الله.
Ẹ dákun, ẹ jẹ́ ṣe Allahu Akbar.
الله أكبر.
Tọ́ àyílà ló dé bá wa yìí, á lọ kírun.
إن شاء الله.
Ọlọ́run, gbogbo yìí tá bá ti ṣìṣọ́, tá bá ti fi ṣọ́ nínú ọ̀rọ̀ yìí, mọ́sà mójú kúrò ń bẹ̀ fún wa.
آمين.
Àwọn tí ọ̀rọ̀ tí ì yé, Ọlọ́run mọ́sà jẹ́ ó yé wọn.
آمين.
Ọlọ́run bá kó sáwọn àgbààgbà wọn nú, kọ́ pè wọ́n pé gbọ́n tọ́mọ yìí ń sọ bó ti rí náà ló ń wíwùn.
آمين.
Ọlọ́run mọ́sà bá jámánà gbogbo wọn, àtàgbà àtọmọdé nu wọn.
Àmín.
آمين.
Torí bẹ́ẹ̀ wọ́n ń pè bí a kò gbọ́ ni kò yé mi, kò yé mi. Ọlọ́run mọ́sà jẹ́ gbọ́. Jámánà gbogbo wa Ọlọ́run, jámánà gbogbo wa.
آمين.
Gbogbo àwọn àfáà tó ti lọ, mọ́sà bá kẹ́ wọ́n sí. Àwọn tó kù láyé, mọ́sà bá mójútó wọn. Àwọn fẹ́ lọ kírun nù. Màmú tó bá tún wá jáde tọ́ni gbogbo nta wí yóò tún rí bẹ́ẹ̀, evidence full ground àá ti tún wá. So Allahumma arina al-haqqa al-haqqa warzuqna ittiba'a wa arina al-batila al-batila warzuqna ijtinaba.
آمين. آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.